Fún mi lóúnjẹ.
Ṣé mi wò kó bẹ́ẹ̀ lè wo ní fún mi lóúnjẹ? Kí ni?
Fún mi lóúnjẹ.
Oúnjẹ wo ló fẹ́ kọ́ rẹ̀ dà sọ́hun jàre?
Kí n jẹ yín.
Kúrò kúkúrú pọpọ máa gbá máa fi ju kókó rẹ̀ kún bíbá ìjọ. Kọ́ rẹ̀ dà sọ́hun kó fún un lóúnjẹ oúnjẹ. Náà lómi tó bá tiẹ̀ jẹ́. Rádaràda máa disturb mi bíbá. Kó fún un lóúnjẹ, kó fún un lóúnjẹ. Ṣé ò sí? Kí ló ń sọ ọmọbìnrin tó dá? Ah! Ah!
Ṣé o? Chineke daalụ sọ. Ee, ọ dị egwu. Ee, ọkwa ụmụazị. Ụmụaka yiri n'ime. Chineke daalụ. Ọlọ́run ṣe tajé wálé ní o. Nsị bụ daalụ sọ.
Ẹ kú lé ń bí o. Ah, ọkọ mi, báwo ni? Tómilọ́lá, ebi ò ti pa ẹ́ báyìí. Ó yẹ máa bẹ̀ wá jẹun, ẹ wá jẹun. Mi ò sí ilé náà ni, ó yẹ kí n ti débí. Ah,
Ẹ kúlé, ọ̀rẹ́ mi, ẹ kúlé, ó ga.
ọ̀rẹ́ mi, pẹ̀lẹ́, káàbọ̀, kó àtàárọ̀. Ó máa pẹ́ kẹ́.
A ó pẹ́ mi, pẹ́ mi, traffic ni.
Ẹ̀yà.
Sẹ́yìn ò mọ̀yán kí ni.
Ẹ́ ah, wo wo wo, fi wọ́n lẹ̀ bẹ̀ àwọn ọmọ ọlọ́mọ, fi wọ́n lẹ̀, jẹ́ kán jẹun, jẹ́ kán jẹun. Báwo wá dẹ̀ ni ṣòro jàrà?
Ah, mo rí díẹ̀, gbogbo nǹkan kan tí wọ́n jù.
Àní kọ́lọ́wọ́n ọba kó pín wa lérè, kó ṣàánú gbogbo wa.
Àmín, àmín, àmín.
Orí ẹ̀ ti yí. Èyí sọ fún ẹ tó lọkọ̀. Gẹ́gẹ́ mo ṣe sọ fún ọ. Ìgbà lọ́wọ́ abẹ́rẹ́ tẹ́ báyìí.
Bàbá, mo lè bẹ̀rẹ̀ lọ́la, kò sí wèrè.
Kò sí wèrè.
Ẹ dájẹ́. Ọ̀tẹ̀dọ́máyé ni. Ọ̀dọ́máyé.
Àwọn yọ̀yọ̀.
Jọjọjọ kò sówó lẹ̀ rárá. Ana bá Musa, ana bá Musa. Ah, mi kò tí ì kọ́lá látàárọ̀ ni mo wà nípa.
Ìgbà ni ó máa yí dodi.
Ó mọ tẹ́lẹ̀ ni.
Àbí ń dọ́gbọ́n ni.
Bàbá, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ láyé táyà ń sìn mọ́ o. Nǹkan ò easy.
Kí ló ṣe ẹ tó yín wọn wojú mi? Ó sì lọ jàre.
Ìyá Akínfẹ́. Ìyá Nnamdi. Ìyá Tómi. Ṣé mo sọ? A ní mo mọ̀ dáadáa, mo mọ̀ pa.
Kí ló ń ṣe yín gan, ẹ̀yin alákòóbá? Kí ni ń ṣe yín?
Àṣé ó máa yọ Òṣòdì ṣá.
Ṣé mo sọ?
Bàbá.
Ṣé mo sọ? Olè! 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 Ṣé mo sọ fún ẹ?
Ah. Ah. Hey. Ah. Oh my God. Oh my God, why me? Ah. Mo mọ̀ pé ìjọ kan lọ́wọ́ lànà. Ebe na-ebe chọrọ mmadụ ịtụ egwu ụmụaka m ga-eji li nri. Ah, I know God will make a way one day. Kò sí ìdí méjì tí mo ṣe ṣe gbogbo nǹkan tí mo ṣe nígbà yẹn. Torí àwọn ọmọ mi ni. Bídèmí, mo ṣiṣẹ́ jìyà lórí yín gidi gan ni. I suffered a lot. Ní ìgbà tí bàbá yín dẹ̀ ti kú tán, ṣé ìwọ ni fún mi láti ṣètọ́jú àwọn ọmọ mi lọ́nà kan náà ni? Kò dẹ̀ sọ́kùnrin tó fẹ́ fẹ́ mi pẹ̀lú ọmọ mẹ́rin.
Mama. Mama, it's all right. Ozugbo. Ẹ ṣáà jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó gbé wa lékè ìṣòro, tó jẹ́ ká borí. Gbogbo nǹkan tẹ́ ń sọ yìí kò sí ìtúnṣe ẹ̀yìn wa, ojú wa náà ló ṣe.
Ó mọ bẹ́ẹ̀, kí ló wá burú ní kí òbí tó jìyà lórí ọmọ kó padà jèrè ọmọ náà?
Kò sí èèwọ̀ ń bẹ́ẹ̀.
Ọkọ tiẹ̀ ra Range Rover Sport fún yẹ, àbí?
But mommy, mo ra car fẹ́yìn náà. Not just a car, a Mercedes Benz latest model.
Ṣé ká ló yẹ kó rà fún mi ni? Ìwọ ò mọ ibi tí mo ti rìn dé lórí ọ̀rọ̀ ẹ. Ama m ebe nji ụkwụ m na-aba wee ga maka gị nwa.
Ah ah. Mama, gị na onwe gị ma na Kehinde na-agbanye ike. Ọ na-agbanye.
Ó dáa, mo ti gbọ́. Mo ti gbọ́ o. Bídèmí, bí ilé yín ṣe tóbi tó yìí, ṣórúkọ ẹ àbúrúkọ ọkọ ẹ ló wà ńbẹ̀?
Kí ló tẹ̀ ń béèrè?
Mo ní láti mọ. Wo ọmọ mi, jẹ́ n sọ fún ọ. Ó mọ̀ pé o ní láti ní nǹkan tí ẹ ní orúkọ tiẹ̀, kí ọkọ ẹ náà ní titi ẹ lórúkọ tiẹ̀. Ádámù mọ̀ ní ṣàgbàlagbò sí. Mi ì fẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ sí mi ṣẹlẹ̀ sí ìkankan nú ẹ̀yàn ọmọ mi.
Àwọn náà máa jẹ tó fi àpà. Màmá, ẹ wo, jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Nǹkan tá a bá jọ ní àjọ ní ni. Nǹkan tí ó bá dẹ̀ ṣe lórúkọ ti tèmi déédéé ni mo gbà bẹ́ẹ̀.
Ẹ dàránṣẹ́ ńlẹ̀.
Ẹ rà papọ̀ báyìí. Ẹ pé ẹ fẹ́ tàná dànù.
Fẹ́ tànà dànù.
Ẹ dì ń kọ̀ọ̀kan. Ọgbọ́n ifá. Ọwọ́ ọ̀tún. Ire ní fáwí ìyá wa. Pé ọmọ yín obìnrin kan tó dàbí àgbà, Ifá ní kẹ́ ẹ ṣe tutù fún un. Ifá pé ìṣòro ọkọ níní ń yọ lẹ́nu.
Ah bàbá, ẹ jánà gan. Ah, Ifá jánà o. Bàbá, kí wá ni a lè ṣe sọ́rọ̀ yìí báyìí?
Ètùtù láàṣẹ. Tá a bá ti ṣètùtù tán, a bá jáwé Ifá fún yín lókè òkun.
Ètùtù. Ó dá, kò burú bàbá. Ẹ wò bàbá, tẹ bá dẹ̀ ń bá mi ṣe ètùtù yìí, ẹ bá mi máa súre sínú ẹ pé ọmọ tani ni mo fẹ́ kó fẹ́.
Ọmọ ta ni? Ọmọ ta ni? Kò yé mi. Ọmọ ta ni?
Bàbá, ọmọ tí wọ́n lówó, tó lórúkọ, tó lókìkí, ọmọ èèyàn ńlá, àbóhùn gan èèyàn ńlá fúnra rẹ̀ bàbá.
Ẹ̀ àwọn ọmọ èèyàn pàtàkì pàtàkì láàrin ìlú tí èsì àwọn ọmọ aboríkùrá lásán.
Bẹ́ẹ̀ ni bàbá. Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ̀dà èfó sì ṣe ẹlẹ́dàá yín ó ṣe ọkùnrin ọlọ́rọ̀ wọn ọ̀fẹ́ ibi ńlá ńlá màálù fi sorí ọkùnrin rẹ ní ọ̀fẹ́ ẹ̀ tutù láṣẹ.
Àṣẹ, àṣẹ bàbá. Bẹ́ẹ̀ ni bàbá. Àṣẹ bàbá. Ẹ wo bàbá, ó sì kù kan o. Ìyẹn àbúrò ẹ̀ tó ti wà nílé ọkọ. Bàbá, obìnrin méjì ló ti bí ń sìn. Mo fẹ́ kẹ́ bá mi ṣe kó lè rọ́kùnrin bí.
Yóò bọ́kùnrin.
Àṣẹ.
Ẹ mọ̀ pé èyí fẹ́ ẹsẹ̀ kan rìn, ẹsẹ̀ méjèèjì là á fi dúró.
Bẹ́ẹ̀ ni bàbá.
Béèyàn bá ti bọ́kùnrin kó tó bóbìnrin ni.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni bàbá.
Àjàjà àwa adúláwọ̀ yìí á fẹ́ràn ọmọkùnrin púpọ̀, yóò sì bọ́kùnrin.
Bẹ́ẹ̀ ni bàbá. Àṣẹ, àṣẹ.
Yóò bọ́kùnrin.
Ẹ bàbá, ó sì kú o. Ẹ tí ọmọ mi ọkùnrin kan ṣoṣo tí mo bí, Akínfẹ́. Ẹ wò bàbá, mo fẹ́ kẹ́ bá mi ṣe kí òkìkí ẹ̀ máa lọ sókè, kí iṣẹ́ ẹ̀ máa buyọ̀ sí i, kọ́wọ́ ẹ̀ máa lọ sókè, kówó ẹ̀ máa pọ̀ sí i, kọ́nà máa là fún. Ẹ wo bàbá, mi ì fẹ́ kọ́ ọmọ mi kankan ṣẹrú ẹgbẹ́ wọn nílé ayé yìí o.
Wọn ò sì ní ṣerú ẹgbẹ́ wọn.
Àṣẹ bàbá.
Látòrí àkọ́kọ́ tí e dórí àbígbẹ̀yìn, àdúrà wọn ó sì gbà.
Àṣẹ, àṣẹ bàbá.
Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ Ifá bá mi ṣe.
Hello, my darling.
Báwo ni iṣẹ́ lọ́dọ̀ yín?
Well, not bad.
Ọlọ́run á pé gbogbo àwọn oníṣẹ́ lérè.
Àmì ọkọ mi o.
Ṣé o lè ti jẹun?
Oh, ọkọ mi ṣe gbomi díẹ̀.
Same thing bí báyìí. Jẹ́ kó wá gbé ẹ lọ jẹ lunch ńgbà yẹn.
No way. Ah, ṣọ́ọ̀bù pé ọ̀nà ọ́fíìsì ẹ̀ jìnnà sí ti tèmi ọkọ mi. Eh?
Ọ̀nà wo ló jìn? Tí mo lè wá gbé àmì lọ jẹ lunch.
Máa worry, darling, máa wá nǹkan jẹ. Tá bá dẹ̀ ti délé, máa se oúnjẹ gidi àjọjẹ ṣùgbọ́n.
Okay. Kó ṣàtọ́jú rẹ̀ kó má stress rẹ̀ jù o.
No, I won't. Kí wọn náà take care rẹ̀ kó dẹ̀ jẹun o.
All right, mo ti gbọ́. Love you then.
I love you too, baby.
Okay, talk to you later.
Bye.
Màá rí bóyá. Ẹ́ ibo ló ti rí adúrú aṣọ, bàtà? Ah! Ó ti rí adúrú owó tó tó yìí. Àbí ọmọ skul ẹ ló fún ẹ lówó? Ah! Bóyá àwọ̀dẹ̀ làjọ kàn ní skul ẹ ló wá sọ. Kí ni ọ̀rẹ́ sọ̀rọ̀?
Bọ̀dá mi Akínfẹ́ náà máa fún mi lówó.
Irọ́ ló pa. Mo mọ iye tá kí n fẹ́ máa ń fún ẹ. Ọmọ mi ò kì í ṣàpà, kò lè fún ẹ lówó tó tó yẹn. Ah! Tómi, ó ṣàgbàfọ̀, ó ti ń káṣọ wálé. Dájú o ti mólè mọ́lẹ̀. Dẹ̀ máa wò ó, káwọn ẹ̀gbọ́n ẹ̀ tó gbọ́, máa fi lóòlù máa fi àbáyé ẹ̀jẹ̀ mi.
Sórí ọjọ́ gbogbo kọ́ lọ́dún o. Ṣọ́ọ̀ mi yé ẹ. Mo fẹ́ kí ìwà ara rẹ̀ kó wo ara ẹ̀ dáadáa, kó ṣàkíyèsí àwọn ọ̀nà tó ti ń gbà náwó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ó dẹ̀ jẹ́ káyà mi já.
Mi ò fẹ́ káyé ẹja ju báyìí lọ ní tó bá yá. Ìyẹn ni mo ṣe wò pé yẹ kí n pè é, kí n advice ẹ as ọ̀rẹ́. Ó yá, take for example, ₦7 million tó kó lọ sí Dubai àti Italy ní last week tó lọ fi ra gold. Ìyẹn ti pọ̀ jù.
Ọ̀rẹ́, níná lowó. Màmí máa ń sọ̀rọ̀ kan. Ó ní ohun tẹ́yẹ bá jẹ́ lẹ́yẹ máa gbé fò. Ọ̀rẹ́, níná lowó.
Ah, Adédoyin, tẹ́yẹ bá kọ̀ tí ó bá tètè fò ńkọ́? Òkè, jẹ́ ká ṣe báyìí. Sórí àwọn owó tó ń ná dànù yẹn, ó ṣe máa kúkú fi máa ra properties kó máa fi de nǹkan mọ́lẹ̀.
Ọ̀rẹ́ mi, ara properties náà ni gold.
Ẹ mi ò mo kọ̀, mi ò gbà. Sórí àwọn gold tó ń rí, ẹ̀ṣọ́ lásán ló fi wọ́n ń ṣe. Wọn kì í ṣe properties.
Á dáa kó rọ̀rọ̀ mi dáadáa o, rò ó. Oh, my babies! Oh, ẹ káàbọ̀. How was school? All right. Oh, yeah, lọ kí mummy, yẹ lọ kí mummy.
Hi darling, ẹ káàsán. Ah, ẹ káàbọ̀. My baby. Ah, I hope you are not too stressed. Ṣórun yẹn ò wá pọ̀ jù báyìí?
Àìrọ̀, school bus ló drop wọn.
Ṣé ń face studies yín? I trust you.
All right then. Oh yeah, ẹ wọlé lọ, ṣẹ gbọ́. Ẹ lọ change.
Ó máa ti rẹ̀ wọ́n.
Ẹ kẹ́ sọ fún Stella kó change aṣọ yín, kó fún yín lóúnjẹ, ṣẹ gbọ́.
Láre.
Ó yẹ lẹ́nu láti rí mi, àbí? Can I come in? I decided to come and check on you. Nígbà tó jẹ́ pé mò ń pè ẹ́, ó gbé calls mi. All you do is to return my messages, Lade.
Kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ Ọlárẹ̀wájú. It's just that I've been very busy. Kò dẹ̀ máa wọ̀n, èmi náà dẹ̀ ti miss ẹ. Anyway, kí ló mọ̀?
Anything. Soft. Juice we do.
Gbogbo ọ̀nà dẹ̀ ni mo fi ń sọ fún Láre pé kó má máa wá síbí báyìí mọ́. But still kò kí ń gbọ́. And Láre is good looking. Ó níwà. Dẹ̀ mara wọn.
Come on, let's make this work. Ó ṣàmọ̀ pé kò sí nǹkan tí mi ò lè ṣe fún Ọmọládé.
I know.
Ọmọládé, come on. Ẹ káàbọ̀ mọ́.
Kí ló dé tí Láre ń kí yín lọ́sàn-án tẹ́ dá lóhùn?
Ta ló ń jẹ́ Láre?
Ẹ tún mọ́ Láre mọ́. Ẹ mọ́ Láre tó máa wá síbí báyìí lójoojúmọ́ tó tún wá lọ́sàn-án yìí.
Ọmọládé, kí ló dé tó lójú tó fi ríran náà? Ṣé ìyẹn ló fẹ́ fẹ́? Ọmọ ọlọ́wọ́ márùn-ún, oníka márùn-ún, ẹlẹ́sẹ̀ mẹ́fà yẹn.
Mọ́mì, ṣe rẹ́sẹ̀ Láre rí dípò tẹ́ fẹ́ rí ọmọ ọ̀ka ẹsẹ̀ ni?
Ṣó ṣẹ̀ṣẹ̀ wá bí ni? Wo òyà fílẹ̀ kó wọ́kọ̀ fẹ́. Ohun tó wà lókè yìí, ó yìí tó ẹ sásọ o. Bó ti wọ́n náà mọ̀ náà, ó mọ̀ mí náà, ó mọ̀ pé mi ní gbà kó fẹ́ ọmọ tí ò lówó. Ọmọ ta ni ló máa fẹ́?
Mọ́mì, ṣe rẹ́yìn àti ọmọ tani, ọmọ tani, ọmọ tani tẹ́ máa sọ yìí. Ọlọ́run máa kí n darúgbó sílé yín kí n tó rọ ọmọ tani òun fẹ́.
Onye nna ya nwere ego ka ị ga-anụ.
What? Oh my God. What is this? What is this? Ah, God. Ah! Bímpé! Bímpé! Wo bó ṣe ṣe gbogbo throw pillows. God. Bímpé!
Má.
Ṣé òun kà mí lóhùn ni?
Ẹ má bínú mà, kí ṣe tí mo wà ní òjẹ́ ń gbọ́.
Bímpé, it's not kitchen, it's kitchen. Ah, ah. Then kí ló dé tó ṣe combine colours by? Irú colour blocking òṣìwò ló ṣe yìí? Cho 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 pillows fún mi. Ah! What is this? What is all this?
Wo dust ń bí báyìí. Eh? Wo dust. Oh, dust ẹni.
Mo ti nu tẹ́lẹ̀.
Go get the duster now. Kó wá clean bí báyìí. Nísinsìnyí, kò dẹ̀ pé John fún mi. Go! Ah ah! A máa gbọ̀n ṣì and it's all lies. Ó yẹ kó fi pink kó fi break ẹ̀ báyìí. Like this. Ah! Gbogbo inú ilé mi, ah.
Good morning, ma.
Morning. Groceries tó ló fẹ́ lọ. Get lẹ́yìn.
Bẹ́ẹ̀ ma.
30,000 naira bí.
Yes, ma.
Kó make sure pé orange juice yẹn pọ̀ ṣùgbọ́n and fresh orange juice ṣùgbọ́n.
Okay, ma. Okay.
Then for fruit salad yẹn, jẹ́ kí watermelon yẹn kó pọ̀ dáadáa.
Yes, ma.
So torí colours yẹn kó lè stand out.
Okay.
Go.
Thank you, ma.
What the girl yìí ṣe? Ah ah.
Ká wá fìyẹn lẹ̀ ká mọ́rọ̀ mi. Sórí ilẹ̀ tó wá rà lọ́dọ̀ wa, olóyè, odindi 25 acres of land. Nǹkan ribiribi mà ní. Àmọ́ mò ń fàsìkò yìí sọ fún ẹ wípé àtẹ̀mí àtàwọn olóyè àti gbogbo aráàlú pátápátá nínú wa dùn sí. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọ̀wù ládùúrú gbogbo ohun tí àwọn ẹbí ọkọ ẹ tí wọ́n fi ojú ẹ rí nílẹ̀ yìí kó tó kó kúrò nílẹ̀ yìí, ó dẹ̀ tààrò wá wọn. E ò tí ì sọ ohun tó fẹ́ fi adúrú lẹ̀ yẹn ṣe, àmọ́ kàn mí ń sọ fún mi pé ilé iṣẹ́ ló máa fi dá sílẹ̀.
Léyìí táwa náà mọ̀ pé yóò mú ìdàgbàsókè bá lù tí a.
Gbogbo ohun kí ohun tó bá wùn ó jẹ́, Ọlọ́run àforí sí.
Àmì àṣẹ, àmì àṣẹ, adúpẹ́ gan sa. Mi ò gbọ́dọ̀ fọ̀rọ̀ yòró balẹ̀. Kò yẹ kí n hùwà bẹ́ẹ̀ kí orúkọ ọkọ mi má bàa parun ni mo ṣe ń ṣe tí mò ń ṣe yìí o.
Orúkọ ọkọ ẹ náà ò ní parun.
Àmín, àmín,
Orúkọ ọkọ ẹ ò ní parẹ́.
àmín àṣẹ.
Ibi tó dojúkọ lọ́hùn, Ọlọ́run àtẹ̀sáfẹ́fẹ́ rè. Orúkọ tiẹ̀ náà wà ní bàjẹ́.
Àmín àṣẹ, adúpẹ́ gan sa. Ẹ̀hẹ́n, balẹ̀, ó mà ní nǹkan ẹyọ kan míì tí mo fẹ́ bá yín sọ.
Bàbá Àjàní, Bàbá Àjàní, Bàbá Àjàní o. Ha! Ibi ọwà rẹ kí o kó tì méjèèjì alẹ̀ kó o mi ka ìwé ọ̀ràn.
Kí ló dé tó ń sá kiri káàkiri? Kí ló ń lé ẹ lọ́rẹ́ tó ń mí ẹlẹ́rẹ́ báyìí?
Ọjà ni mo ti mí bọ̀. Ibẹ̀ ni mo ti gbọ́ kí wọ́n wí màmá akẹ́fẹ́ àyàn ó ti délùú bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bí mo ṣe fọjà lẹ́ẹ̀rẹ́ ni èyí mo mi dùn ún bọ̀.
Níbo ló wà báyìí?
Èlú ilé baálẹ̀ o, ilé baálẹ̀ ló wà. Ṣe ni kúwọ́ náà tètè múra bẹ́ẹ̀ kó tètè aré ilé baálẹ̀ o.
Èyí tí Akínfẹ́mi ṣe fún àwọn ọ̀dọ́ ìlú wa yìí, ọmọ jọ ni lójú, ọmọ kà wọ́n mọ́ nǹkan jọ lójú mi.
Ẹ wò, ṣé kìí ṣe pé o fẹ́ bà àwọn ọ̀dọ́ ìlú wa jẹ́ báyìí nítorí Ọlọ́run?
Ah, fẹ̀ wọ́n lẹ́nu báwo? Ó ti o. Tí n bá ṣe fún àwọn ọ̀dọ́ ìlú ọkọ mi bí báyìí, ta ni n fẹ́ ṣe fún? Ẹ mọ̀ pé bí mo ṣe ń ṣe sí ìlú tọ̀dọ̀ mi lọ́hùn yẹn, bẹ́ẹ̀ náà ló yẹ kí n máa ṣe sí ìlú ọkọ mi bí báyìí. Ah, 5,000. Kí ni 5,000 fún ọ̀dọ́ kọ̀ọ̀kan lójoojúmọ́ tó bá máa ṣiṣẹ́ ní ilẹ̀ yẹn? Ah, kò pọ̀ jù rárá balẹ̀, kò pọ̀ jù.
Baálé ọkọ ìlú.
Bàbá Àjàní.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ káàsán sà.
Ìyàwó mi, ṣé dáadáa ló dé? Gbogbo ilé ń kọ́?
Ẹ kújọ́ mẹ́ta sà, àlàáfíà ni àwọn mọ́mì náà sà.
Ọjọ́ kan pẹ̀lú. Àwọn ọmọ tèmi náà ń kọ́?
Àlàáfíà ni gbogbo wa sà.
Olúwa ṣeun.
Ó dàbẹ̀ pé o ti rí àwọn ẹbí ọkọ ẹ báyìí.
Bẹ́ẹ̀ ni.
Aráalé ti wájà.
Àbí?
Ẹ jẹ́ káwa yọ̀ǹda yín, káwa máa lọ ṣètò tiwa. Àmọ́ kó tó di pé o fìlú lẹ̀, gbìyànjú kó o pè mí lórí aago.
Okay.
Bẹ́ẹ̀ ni baálé.
Ẹ ṣé gan sà. Ẹ pẹ́ fún wa sà.
Ẹ ṣeun.
Yes sà, ẹ ṣé gan sà.
Pẹ̀lẹ́ má jà.
Yes sà.
Ó máa kú ìnáwó ilẹ̀ tán ló rà sílùú wa yìí. Inú mi kàn dùn ni pé òde ẹ̀ jẹ́ kí àbúrò mi kú gbé.
Ah, ń dúpẹ́ rẹ ni.
Ọ̀rọ̀ wa wà o.
Mo ń gbọ́.
Ní last week, Ọlọ́run ló mọ iye ìgbà tí mo fi pè ẹ́, ò gbé kọ́ọ̀lù mi.
Really? Ah, èmi ò ní nọ́mbà yín lórí fóònù mi, mi ò mọ̀ pé yín lè pè.
Mo sọ bẹ́ẹ̀ náà, báyìí ni bàbá ọkọ ṣe pé ìyàwó ẹ̀ tí yóò ní lè gbé kọ́lẹ̀. Mo dẹ̀ jẹ́rìí ẹ̀gbọ́n ọmọ gidi ní ẹ̀wà tún ti pè mí padà. Ìyá Akínfẹ́, ìyá Akínfẹ́, ìyá Akínfẹ́, ọ̀rọ̀ yìí wà tá a fẹ́ sọ. Ṣe rí ẹ, wọ́n ní òkú ò ní farapamọ́ fẹ́ni tó bá fẹ́ sin. À ń fẹ́ ìrànlọ́wọ́ rẹ. Ìgboro ó ti gbẹ hánhán, kò sí nǹkan kan mọ́ báyìí. Àwọn ẹbí ló rán mi, kò ń ṣèmi ni mò ń dá sí ara mi jẹ́ o.
Ọ̀nà tó gbà ràn wá lọ́wọ́ báyìí ló kù.
Ah, ìyá, ah, ìtàdẹ̀ gbẹ gan-an lóòótọ́.
Wá ṣe rí ni.
Ọlọ́run á bá wa bomi wẹ̀tẹ̀.
Àmín.
Kẹ́dẹ̀ máa wo, àwa náà manage gan ni o. A manage gan ni o. Gbogbo dúkìá ọkọ mi tá a bá tún máa fi manage ká máa rí nǹkan jẹ, ká máa rọ́wọ́ yí padà báyìí. Gbogbo ẹ̀ náà lẹ́yìn ẹbí ọkọ ti gbà tán.
Ìyàwó wa, má bínú, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ìgbà ìmọ̀ ni. Tẹ̀ má wo ẹlẹ́dẹ̀ẹ́ rí o, èmi fúnra mi ì bá wọn lọ́wọ́ nu pé kán pín nǹkan ogún àbúrò wa o. Mi ì lọ́wọ́ mẹ́, mọ́ kà mí mọ́ wọn rárá.
Ẹ wo, ìyẹn má ti lọ.
Mọ́ kà mí mọ́ mi ń sára wọn o. Ní tí wàá wí ńkọ́ báyìí.
Ẹ start mọ́tò fún mi.
Màmá Akínfẹ́, mọ́mí Akínfẹ́ mi, jọ èmi ní ìdìrànlọ́wọ́ rẹ̀. Ọmọ rẹ̀ ń wáṣẹ́.
Ọmọ mi Ó ń wáṣẹ́ tó fi àkọ́ búlọ́ọ̀gù ọmọ ńlẹ̀.
ó ń wáṣẹ́.
Ẹ gbogbo àwọn ọmọ mi pátápátá náà níṣẹ́ lọ́wọ́. Ìyẹn kékeré yẹn tó mi nìkan ó yìí wà ní school, tó bá dẹ̀ ti parí báyìí, iṣẹ́ tó máa ṣe ti wà ńlẹ̀ fún.
Ìyàwó àǹtí mò ń wí ni pé ọmọ mi rẹ̀ ń wáṣẹ́. Sórí ilẹ̀ tiwa tá a bá fẹ́ máa fún yàn ní respect, a gbọ́dọ̀ sọ pé ìyá alágbádá àní ìyá mi rẹ̀ ní ó jẹ́ kí n sọ pé ọmọ mi rẹ̀ ń wáṣẹ́, kò sì bá ń wáṣẹ́ fún un.
Ẹ wo, Ọlọ́run á dá sọ̀rọ̀ gbogbo wa. Wind up, drive for me jàre.
Mọ́kà mi mọ́ wọn, mi sínú wọn.
Àwọn méjì péré náà ni mo rí pé wọ́n jẹ́ best, and that is Kenny Do Investments and Centerpiece Nigerian Limited. So now, let's decide. Who do we give it to?
Sir, though Kenny Do ti meet up pẹ̀lú most of the contracts àti ń gbé fún wọn ní ministry in the past. And this very one is a bigger one tí Kenny Do ti handle irú ẹ̀ rí. So I feel Centerpiece will meet up torí wọ́n ti handle irú ẹ̀ rí, sir. Let's give it to Centerpiece.
Sir, in my own opinion, I think from the past, Kenny Do has been delivering. Come to think of it, àwọn iṣẹ́ tá a ti gbé fún wọn ni wọ́n meet up time. Time tí wọ́n bá náà máa parí iṣẹ́ ni wọ́n máa ń parí iṣẹ́. They are time conscious and more efficient. I don't see reason why we will not give it to them. Èmi kò sọ pé Centerpiece ò dáa o, but Kenny Do, ó dàbí pé wọ́n kúnjú òṣùwọ̀n.
Actually, kò sí ẹni tó jayò pánú ẹ̀yin méjèèjì. You both are right. But ní opinion tèmi, mo feel pé Kenny Do will perform better because they are efficient, reliable, and name it.
Bẹ́ẹ̀ni, sir. So that's very correct.
What do you think?
I think we should give it to Kenny Do, sir. Let's give it to them.
So, Kenny Do is it.
Yes, sir.
Mojí.
Sir.
Congratulations. Company ọkọ ẹ ní ó win contract tí ó jẹ́ ti Ọlọ́rungbẹ́bẹ̀ project.
Thank you so much, sir. Thank God.
Yeah, that is the one to thank. God.
Yes,
You know, kò lọ́bì, ó earn ẹ̀ ni, though ìwọ ló jẹ́ kó wá bíbá ìta fi ń gbé àwọn iṣẹ́ kéékèèké fún tó fi wá deserve ńlá tá a gbé fún sìn. But then.
Thank you, sir.
All right.
I'm so happy.
Yeah, they should.
Any other thing that
No, it's of course.
Thank you, sir. Thank you once again, sir.
All right, no problem.
Máa gbé parí kó máa pòfo lọ. Máa jàjẹ́ kí kó máa dàbí odò. Igbó aṣanjú ọdẹ ó sọ ní diwèrè. Máa gbé parí
Ògúnfe.
Ọmọ Jàúsá. Gbogbo ẹni náà yọ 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 from AC to AC. Ayin wo jóná, ṣé kìí ṣe wípé ìyá òun ó fẹ́ wá lo weekend ní?
Èmi ọmọ bóyá ọdún kan náà máa lò.
Wàhálà wà o.
Kí ló dé?
Ìjọ̀gbọ́n dé.
Sọ ní wàhálà ni mọ̀mọ́ ni.
Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. A lè ṣe, a lè wí, a lè wí, a lè ṣe. Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa.
My darling, I so appreciate you. You've been a pillar of support. I appreciate you so much.
Olúwa ló ṣeun ọkọ mi. It's by God's grace. Congratulations again and again and again.
Thank you, thank you.
Boyo mema, boyo mema, boyo mema, oh me, boyo mema, boyo mema.
Kí ló wá fún ẹ ní assurance pé àtìlẹ́yìn ìyàwó ẹ ní contract ẹ ṣe bọ́ sí ẹ lọ́wọ́?
Ah, màmá, ẹ gbọ́ gbogbo nǹkan tí mo sọ látẹ̀ǹkan. Mo ní contract yẹn àti ọ̀dọ̀ Mojí ló ti wá. True Mojí mo fi máa ń gba contract níbẹ̀. Ah, ẹ rí i pé ìyàwó rere ni. Bí ìyá ló ṣe rí sí mi. Ṣé ti ìtọ́jú ni? Àbí ti fi mí lọ́kàn balẹ̀ lẹ́nu iṣẹ́ mi ni? Ah, tó tún jẹ́ igi lẹ́yìn ọgbà mi. Ah, màmá, nwunye ka ọ bụ nụ. Ọ na-agba nụ.
Nnamdi, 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 Mgbolọ ní ka m kpọ gị.
Ma. Ìtọ́.
Ó mà ga lára ẹ o. Lẹ́yìn gbogbo ìyà tí mo jẹ lórí ẹ̀yìn àwọn ọmọ mi, ó wá yin obìnrin mi. Ṣé tèmi ò bá sáré ṣáájò lórí ẹ̀yìn àwọn ọmọ mi, especially lórí ìwọ Akínfẹ́, ṣé wàá di ẹni ńlá lẹ́ni ni? Because she's your wife, àbí? Oh, anugo m.
Get up, ilẹ̀ ti mọ́. Èmi ti ṣe tán.
Báwo ni?
I'm fine.
Ṣe sùn dáadáa?
Ó yá, dìde. Jẹ́ kí mi lọ supervise John kó set table, ṣùgbọ́n.
Mọ́láyọ̀ ńkọ́?
Mọ́láyọ̀ ti wẹ̀, ó ti ready for school. Alright, get up. Ẹ bá wọn sálẹ̀.
Mọ̀ pé mo love ẹ.
I love you too, darling. Ah, Mama, ẹ káàárọ̀ ma. How was your night?
Káàárọ̀.
Mummy, kí ló jẹ́ pé bàná ṣe fún yín fún breakfast?
Ó ṣe wù mí jẹ nìyẹn.
Oh no, John! John!
Good morning, ma.
Morning. Kí ló dé tó fún mother-in-law mi ní ẹ̀bà jẹ láàárọ̀ kùtùkùtù? Kí ló ṣẹlẹ̀ sí breakfast? Kí ló ṣẹlẹ̀ sí cereal, bread, eggs, bacon, cereal?
Àwọn ló ní nǹkan táwọn fẹ́ jẹ nìyẹn.
Wá, ṣé kò sí nǹkan mi bẹ́ẹ̀? Mo ní tó wù mí jẹ nìyẹn. John, ìwọ jáde lọ jáde lọ kó àṣìṣe.
Ẹ má bínú ma. Ẹ mummy, èmi tí ń lọ bí iṣẹ́ mà. Mo dẹ̀ ti ní kí driver má wulẹ̀ gbé mi lọ, máa drive ara mi. So a lè gbé yín lọ lé tẹ́ bá ti ready àti fẹ́ máa lọ mà. Ó dàbọ̀ mà.
Hey! Ọ dị egwu. Eh? Moji tolugodo onye ga na-akpali m na be nwa m ọkwa ya òun lé mi nìyẹn àbí nínú ilé ọmọ mi, nínú ilé ọmọ tí mo suffer àti raise kó tó débi tó dé yìí. Wo ẹni tó bá mọ̀ pé òun fẹ́ jèrè ọmọ ẹ̀ láyé kó má ní mí lára nínú ilé ọmọ tèmi o. Bí n bá dẹ̀ decide pé ibi tí mo fẹ́ máa gbé nìyí, ẹni tí ò bá tẹ́ lọ́rùn kó ṣe kí ni, kó forí sọgi.
Mama. Ogini, what's happening? Sweetheart, what's happening?
Ó dà pé mummy, mo ń bá wọn sọ̀rọ̀.
Now,
Ogini, Ogini.
gwa nwunye gị ọmọji o Moji si m mmecha mụ kwala ibu m na bazia.
Mbanu. Mo jọ lè sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà.
Darling,
Ngwa ngwa, ozugbo ozugbo ozugbo. Nọdụgodo anị, ligodo anị. I will handle it now.
Mọ́mì, ẹ má bínú mà.
No, it's okay, it's okay, it's okay, it's okay, it's okay, it's okay. Huh? Wàá máa lọ bí iṣẹ́. Eh? Máa lọ bí iṣẹ́, máa lọ. Mama, listen, listen again. Eat your food now, I'm at home.
Hello, love.
Yeah, baby mi, kí ló ń ṣẹlẹ̀? Ṣé o ti ready?
Mo ti ń park, jẹ́ kí n kàn shut down, ma join ẹ̀ nsìn.
Okay, fine, mo ti ń bọ̀ wá gbé ẹ̀ ń sìn torí mi mọ surprise mọ́ mi láwọn ní fún wa o. Ká dẹ̀ sáré dọ́dọ̀ wọn ká tẹ̀ wo. Ó láwọn wà nílé báyìí.
All right, darling. Má bínú.
Okay. Yeah. All right.
Ọ̀rẹ́ mi, a kú oríire.
₦500 million.
Ọlọ́run ṣoore.
Kì í ṣòwò kékeré, ₦500 million.
Bẹ́ẹ̀ náírà.
Ah. Congratulations! Congratulations! Hey! Congratulations! Eh, now, Ayọ̀ ni, Ayọ̀ ni.
Mọ́mí, kí ló ń ṣẹlẹ̀?
Eh?
Ayọ̀ wo nìyẹn?
Ah, ah. Tí contract tó win yẹn náà ni, eh? ₦500 million contract, ṣé kò tó celebrate ni? Ah, ah. Ọlọ́run ò lè ṣerú oore ńlá bẹ́ẹ̀ yẹn fún yàn kó má pariwo ẹ̀ náà, kó má celebrate ẹ̀. Ìdí nìyẹn tí mo ṣe ní kí ọ̀rẹ́ tèmi, Màmá Múyìwá, mo wá pè wọ́n wá àtàwọn tèmi kán wá bá wa celebrate ẹ̀.
Bẹ́ẹ̀ni,
Eh?
ó kárí ọkọ mi, ọkọ mi, ó kú oríire mi.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mà.
Sórí ohun ayọ̀ tó dé yìí, ó máa bá ẹ kalẹ̀ lágbára Ọlọ́run ni.
Àmín, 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 àmín.
Ìyàwó mi ẹlẹ́sẹ̀ dáadáa, àsìkò tó wọnú ilé yìí èmi mọ̀ sí dáadáa o.
Nna m, biko pụtagodu na ụmụ nwanne gị nọ ebe a.
Ayọ̀ yìí á wá bá wa kalẹ̀. Máa bọ̀.
Congratulations.
Ẹ wo ayọ̀ yìí máa bá wa kálẹ̀ lágbára.
Sẹ̀wó ló fa oríire. Ngwa, oya oya oya, ta ló wà ń bẹ̀ yẹn? John! John! Ah, ẹ̀yin ẹ wo ìlú tí ń ṣẹlẹ̀ ń ta, merriment tí ń ṣẹlẹ̀ ń ta, ẹ jẹ́ àlọ́ ta.
Màmá mi wá nìyẹn. Ẹ̀yin bá ìgbà mú nǹkan mú. Màmá mi ẹ mú nǹkan, ẹ mú nǹkan, ẹ mú nǹkan lọ, màmá mi wá lọ́jọ́.
Wọ́n fẹ́ lọ lónìí kò gbà. Báwo ni gbogbo ètò ìṣe wa pọ̀ tó yìí?
Ọ̀gá.
Ìfà ó rẹ́rìn, mo fẹ́ rẹ́rìn pa lọ́jọ́ yẹn.
Sister, ṣé ìyá yín ò tí ready láti máa lọ lé ni?
Kí ni? Ó jẹ́ fi yẹlẹ jẹjẹ pẹ̀lú àwọn club members kan máa gbádùn ara wọn. Tó bá distract mọ́mí bó ṣe wà wọ́n wá wà lánàá. Àwọn tó jókòó kẹ́lá àwọn club members wọn ti mọ̀ pọ́n gbádùn ara wọn. Ṣáàfihàn wọn lèmi lọ lé ń tèmi.
Ẹ wo bó ṣe balance sílé onílé, ẹ bá máa gbé bí ni.
Ìbílẹ̀ ọmọ ìlú wa kó sùn kalẹ̀ síbẹ̀ kí n tèmi ń lọ lé ń tèmi jà.
Mo ti gbọ́. All right, ó dà ọ̀gbẹ́, take care. Wá ìwọ, ṣó ti confirm bí a traffic wà lọ́nà?
Bẹ́ẹ̀ ni mà, díẹ̀ náà ni níbi ìyànà òwòrán yẹn náà ni mà.
Kí ló move? Já mi sọ́dọ̀ àwọn ìmọ̀ kí n gbàkadà. Ó yá, ó yá, ó yá.
Bídèmí, o fẹ́ gbọ́kadà again?
Màá. Ẹ ah, ó ní traffic, ṣé ẹ gbọ́ pé traffic wà lọ́nà ni?
Ṣó fi ṣe é kó má tiẹ̀ máa ní patience díẹ̀ ni?
Ah.
Tí traffic kékeré bá ti wà báyìí, o fẹ́ gọ́kadà ni.
Àìdẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé mọ̀ mí, gbogbo nǹkan ni mo ní sùúrù lè lò. Bó kébi traffic, ó máa ń irritate mi ni. Ọkọ mi gan mọ̀ pé mi ò ní sùúrù. Ó yá, ó yá, ó yá, ọ̀dọ̀ àwọn ìmọ̀ yá.
So pẹ̀lú gbogbo ìmúra yìí tó múra dédé tó kàn dúdú bíi màdámù yìí, wà wá dédé ní mo fẹ́ gàkadà pàṣẹ báyìí.
Ẹ jẹ́ ọkọ mi gan mọ̀ pé mi ò lè ní sùúrù ẹ̀.
Bídèmí, mi ò envy lifestyle ẹ̀.
Ọ̀kadà ló lè ṣe. Ẹ ṣe ọ̀bìrè.
Ó gbọ́dọ̀ yẹ kó bọ́ọ̀lù ẹ̀ traffic yẹn kó ṣó ẹ̀ lẹ́nu.
Ó dàbọ̀, ẹ kí lè yín.
All right o.
Ń gbọ́, ìwọ náà ò ní gbé mi lẹ̀.
Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n, òye àyà ọgbọ́n lọ́gbọ́n.
Ah, mo jẹ́rìí ẹ̀. Má dùn ẹ́ pa ni. Ọ̀dọ̀ ìmáyá.
Ẹni tó jìyà ní ó jọrọ̀, bá ò fi pẹ̀lẹ́ sí àdàbùkù.
Ṣọ́ inú ró kẹ́ máa ṣàyè wá. Ṣùgbọ́n máa gbé parí. Kó máa kò fọlọ́ má bàbá tara ẹ̀. Máa jẹ́ kí kó máa dàbí odò.
Ó yá, máa bọ̀.
Wà máa yí kiri ìbílẹ̀
Mọ́nà wait na.
Bẹ́ẹ̀ ni wọ́n ti palẹ̀ mọ́ mà, àmọ́ ọkọ mi wà àti àwọn ọ̀rẹ́ wọn, wọ́n wà ní sitting room, wọ́n ń ṣe fàájì.
Wọ́n ṣe kí ni nínú sitting room mi?
Fàájì.
Akínfẹ́ ṣùgbọ́n.
Wo bí n pé màmá tiẹ̀. Wo baby, let mommy have it her way, alright? Mo ṣáà lè kó èrò wá sí ibà lọ́la.
Mi ò tiẹ̀ ní anything against mommy pé wọ́n wá celebrate pẹ̀lú wa. Pé wọ́n làwọn tó tún jókòó sí sitting room tó fẹ́ máa ṣe ìpàtì. Wọ́n máa tún bẹ̀rẹ̀ sí ń pariwo míì sí Olúwa ò ní lè sùn. We have a lot to do tomorrow. Iṣẹ́ wà lọ́la. What the hell? Kí lélẹ̀? Bímpé! Bímpé!
Má!
What is this?
Ẹ káàárọ̀ mà.
Kí ni gbogbo rubbish? Kí ló tí lèmi ṣe rí báyìí? Kí ló dé tó ṣe clean nínú ilé? Obìnrin lèmi ṣe dọ̀tí. Gbóòórùn. And àwọn eléyìí, kí ló tó jí wọn lọ sínú guest room?
Mo gbìyànjú àti jí wọn mọ̀. Mọ́mì ló ní fi wọ́n lẹ̀.
Mọ́mì wo?
Grandma.
Kò sí problem.
Darling.
Okay, all right.
Darling.
Hold on, hold on. Máa pè padà jọ. Kí ló ṣẹlẹ̀?
Jẹ́ ọkọ mi máa bọ̀. Wá lọ wo nonsense tó ṣe sínú living room mi. Wá lọ wo gbogbo ìdọ̀tí tó ṣe síbẹ̀, jọ máa bọ̀. You just come.
Ẹ colour block lọ ní ká máa ṣiṣẹ́ tí gbọ́ ẹ fi lè bẹ́ẹ̀ yẹn.
Èmi ò, ó ti tó colour blocking.
Ẹ gbélé. Ẹ bá ṣáà ti.
Máa bọ̀. Ah.
Àǹtí, ẹ káàárọ̀.
Aha, báwo ni jàre mú yẹ̀wá káàárọ̀? Darling, kí ló pè mí fún?
Baby, ìgbà tí mò ń lọ, this place was in a mess. Ọtí, sìgá, gbogbo ẹ̀ ló kọ̀ wá níbí báyìí. Àbí?
Really?
Bímpé, kí ló ṣẹlẹ̀? Ta ló, kí ló dé?
Ìgbà tẹ́ wọlé tán, ó dà pé ohun yín ni ọ̀nkú gbọ́ tí wọ́n fi sáré jí àwọn ọ̀rẹ́ wọn tán lè rẹ̀ sínú gbogbo ilé.
Ẹ má bínú wa. Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Agbàgbé sùn lọ ní fàájì àná yẹn pọ̀. Oríire tẹ̀ṣe náà ò ní bàjẹ́.
Àmì ọṣẹ́. Sweetheart, ìwọ máa lọ síbi tó ń lọ ní tiẹ̀. Ẹ́ o gbọ́dọ̀ pẹ́ dé o kò dẹ̀ take care rẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá.
Mayo.
Oh, sorry. Olúwamúyìwá. Ẹ káàbọ̀ wá.
Wọn kì í wọ bàtà wọnú ilé mi. Ó dẹ̀ wrong kó wọ bàtà sórí chair. So I better kó lọ bọ́ bàtà ẹ̀ síta.
Ẹ má bínú mọ́. Mi ò mọ̀ mọ̀.
Ah, excuse me. Ṣó yẹ kó máa gbẹ́sẹ̀ sórí chair ni? Gbé ẹsẹ̀ kúrò lórí chair. Get your feet off my
Kí ló dé? Kí ló dé tó ń pariwo mọ́mọ́ yìí náà?
Mọ́mí, ẹ kò lè mọ̀.
Àwọn èèyàn wá bẹ́ẹ̀ yọ ayọ̀ oríire, ó dẹ̀ maltreat ẹ̀.
Maltreat? Ah, mọ́mí, mi ò maltreat ẹ. Ó kẹ́sẹ̀ sórí, ó wọ bàtà, ó wọ̀ sórí chair. Mo dẹ̀ ní ó wrong kó gbẹ́sẹ̀ kúrò.
Chia wo? Ta ni chia? Ta ni ilé? Wo Mojí, àṣejù ẹ ti fẹ́ máa pọ̀ jù o. Ah ah, ìwọ nìkan wàá kọra mọ́ ara lé, ìwọ nìkan wàá tún kọra mọ́ ẹbí. Kí ló dé, Miss Neatness? Ìwọ nìkan ló kọ́kọ́ gbénú ilé ńlá ni.
Mọ́mí, ẹ jọ̀ọ́, ṣé mo ṣẹ̀yìn tẹ́lẹ̀ ni? Kí ló dé tẹ búbi tó tó yìí, mọ́mí? Kí ni mo ṣe?
Wo, má pariwo mọ́mọ́ yìí o. Bí àbúrò ló ṣe jẹ́ sí Nnamdi, o dẹ̀ lè dárín wọrú ìnànú ìwọ tágó.
Mummy, èdè fi Mojí sílẹ̀ pẹ̀lú ọkọ ẹ̀. Tó bá ṣe Miss Neatness, that's her business.
Yes, mama, let her be. Kí ló rò pẹ̀lú bó ṣe sọ̀rọ̀? Ẹ àbí Bó bá ṣe run ohun ẹ̀, òun ló mọ, òun ló kàn náà, kí ló kàn tí pẹ̀lú tiẹ̀?
Oh. So ẹ̀yin náà support ẹ̀. Ṣó yẹ kó sọ̀rọ̀ sí Múyìwá ni?
Ẹ má bínú, àmọ́ ẹ̀yin náà ẹ jókòó sílé yín nígbà tí kò kí n ṣe pọ́ńtọ́ mọ́ lọ́wọ́. Tẹ bá fẹ́ rí Mọ́ládé, wọn máa gbé wá fún yín.
Okay. So kí n má lọ sílé ọmọ mi mọ́ kọ́lẹ̀ ń sọ yẹn àbí? Ó dà, kò burú. Mo ti gbọ́n tẹ̀yìn sọ, mo ti gbá tí yín o. Mana m ga-eje weekend ebe ahụ okwu ya.
Mba.
Ozugbo ẹ gẹ́wẹ́ ní iwe ẹ má bínú. Ah, anyway, èmi ń lọ nìyẹn o. Ẹ ṣì ń bínú ni. Ẹ, owó tí ẹ béèrè màá fi ránṣẹ́. Ẹ. That reminds me, mama, kí ni Múyìwá ṣì ń ṣe lé mi after the party?
Múyìwá wà lẹ́yìn.
Oh yeah.
Mama, here.
Ah, ozugbo nu ọkwa má nugo. Ah, ẹ̀yin ọmọ yìí, ẹ má wàá sọ mí dẹni burúkú o. Akínfẹ́, ṣebí wọ́n rántí pé sójà ni bàbá Múyìwá? Wọ́n dẹ̀ transfer ẹ̀ lọ sí north. Kò dẹ̀ níṣẹ́. Kò dẹ̀ níbi tó máa gbé. Ìdí nìyẹn tí mo ṣe ní kí ó dúró after the party.
Màmá adé èmi èmi ń bà nù. Ẹ kí ló dé tẹ̀yìn òfin kọ́kọ́ béèrè lọ́wọ́ bọ̀dá mi pé jọ òun ìwà fẹ́ máa gbé lọ́dọ̀ ẹ̀, á dẹ̀ ní yes or no. Ah ah.
Mechie n'ọnụ ebe ahụ. Ó dà pé ẹ̀yin ọmọ yìí ń tètè gbàgbé ìpè lẹ́yìn ikú bàbá yín tí àwọn ẹbí bàbá yín jẹ gbogbogbò bàbá yín, ìyá Múyìwá ìkan náà ni. Ìyá Múyìwá láàárọ̀, ìyá Múyìwá lọ́sàn-án, ìyá Múyìwá lálẹ́. Ìgbà ọjọ́ school fees, ìgbà ọjọ́ owó ilé, ìgbà ọjọ́ oúnjẹ. Ó wá dì sí ìtọ́lọ́run ti gbé ọwọ́ yín sókè, tó ti gbé yín lékè, tí ògo yín ti ń bùyọ. Ipe kẹ wá ṣe é fún, kẹ wá sọ oore tí ìyá Múyìwá ti ṣe padà fún yín. Ẹ wá jókòó, ẹ wá lanu yín gbà, kẹ wá sọ nonsense fún mi. Ẹ na-eche ka unu dị unu na-elotere aka nyelu unu nni ọgwụ nne nwere.
Suzy baby. Ó mà tó jọ́ mẹ́ta.
Ọ̀rẹ́ Alva.
Àwa okay.
Kí ló ń bọ̀ o?
Ọmọ wo, nothing much.
Ṣé wàá rice? Èmi náà máa ṣe ẹsẹ̀ mi o. Jẹ́ wo paint.
Ẹlẹ́gbẹ̀ẹ́ òṣì.
Ṣé bẹ́ẹ̀ ṣì ní paint? Ìyẹn máa lo red sọ́wọ́ mi. Kí ló ń bọ̀?
Ọ̀rẹ́, nothing much. Ah, kí ló ṣe àkànrójú ẹ̀ tá a rí green light ẹ̀ rárá?
Green light báwo? Ebo purple ẹ̀ ṣì máa rí nígbà tí kí mú ìwé òrì ṣe mọ́. Ọmọ elépo lèmi, èmi dẹ̀ ti tún gbé mi fọ́, mo ti move forward síwájú, kí mo fẹ́ ṣe? I go come sit down for one man wey no get anything, abeg I no dey.
Ọ̀rẹ́ mi. Anyway, ó look good too. You are not bad.
Ó jẹ́ fi yọ̀ọ́lẹ̀, ẹ wá gonna look bad, ọmọ òun dán o, ó ga o.
Aunty.
Charles máa ń tọ́jú ẹ̀ gan, kàn náwó bọ̀bọ́ ẹ̀ ni.
Wo wo Kí ni fi gbogbo yẹn sílẹ̀?
Òye rìn gbogbo nǹkan tó wà lọ́wọ́.
Wo, Charles ń try, but babe, jẹ́ kí n gist ẹ̀. Ó ti dà fún ìwà gan o. Ó ṣẹ̀ṣẹ̀ move lọ sí mansion ẹ̀gbọ́n ẹ̀. Ó ti ń lo mọ́tò wá wo fàájì rẹpẹtẹ lálẹ́ àná.
Sọpọ́lọ́.
Fàájì enough party.
Sọpọ́lọ́. Ah, ayé mi padà bàjẹ́.
Sit down for there.
Abeg, leave this leg for now.
Kí ni?
Nǹkan tó máa ṣe lóòótọ́.
Jẹ́ kán ṣẹ̀ṣẹ̀ tèmi o.
Ẹni sọ̀rọ̀ sísá. Máa ń fọkọ̀. Ó dẹ̀ jọ nítorí Ọlọ́run, ó dẹ̀ hook me up padà pẹ̀lú bọ̀bọ̀ ìjọ nítorí Ọlọ́run.
Ọ̀rẹ́ mi, o ò lè change. Kí ni problem ẹ? Ó dá, ní sùúrù, ní sùúrù, jẹ́ kán
Ẹ ǹlẹ́ o.
Ẹ pẹ̀lẹ́, mọ́mì.
Lanre, no, come over this way. Ẹ má bàbá yẹn, ojú lọ̀rọ̀ wá. Lanre Ọlánrewájú mi.
Yes, mọ́mì.
Báwo dẹ̀ ní lédè?
Adúpẹ́, mọ́mì.
Very well. Ẹ̀hẹ́n, Lanre, ó sọ fún mi pé ó dẹ̀ ti ríṣẹ́ ní ilé epo, right?
Oh, bẹ́ẹ̀ ni, mọ́mì.
Very well, I mean, kí ló tún kù? Ìgbà tí ẹ̀yin méjèèjì dẹ̀ ti insist pé Ọlọ́run sọ pé ẹ máa fẹ́ra yín, kò sí wàhálà.
Lẹ́yìn list tí àwọn ẹbí bàbá Ọmọládé fún yín, list tọ̀dọ̀ mi náà rèé.
Okay. Ẹ ṣé gan ni, mọ́mì.
Kò tọ́pẹ́, my dear.
Ẹ ṣé gan ni, mọ́mì.
Kò tọ́pẹ́, my dear.
Má rí yín, mọ́mì.
Okay, tẹ bá mi kílé, okay.
Yes, ma. Ẹ ṣé gan ni, ma.
Ah, kí ló tún kù? Ìgbà tí ó sọ wípé òun ti ríṣẹ́ sí i, èmi náà dẹ̀ ti bá Ọlọ́run mi dá májẹ̀mú. Blessing!
Yes,
Omi fún mi bẹ́ẹ̀.
Yes,
Ẹsẹ̀ méjì.
I'm sorry.
Mama, ọ̀gíní, ìjọyọ̀ kan nú adi, ṣé ìfẹ́ kí n lọ́kọ ni? Ah, kí ló dé tẹ kó adúrú list ẹ̀ fún Láàrin, ibo lẹ fẹ́ kó ti rí? Ah ah, mọ́mì, màálù 10, 50 yards of oil lace, microwave 20, mọ́mì, washing machine 8. Ah, ṣé fẹ́ pa ni? 20 bags of rice. Mọ́mì, mọ́mì, ṣé fẹ́ kí n gbó sílẹ̀ ni? Mọ́mì, jọ̀ọ́, Láre ò lè afford it.
Really? Kò lè afford ẹ̀. Ṣùgbọ́n ó lè afford ti ẹbí bàbá ẹ̀, àbí? Wo Ládé, tó bá ti yá ẹ, wàá lọ mú ọmọ tani wá fún mi.
Hey, stop that! How dare you? Oh, torí cook mi ti lọ sùn ló ṣe ráyè wọnú kitchen mi máa tọ́ bọ̀bẹ̀. Ẹ́ ò mọ́ mi lójú. Nínú ilé mi. Kò ń ṣẹjọ́ ẹ̀. Tí ò bá ń ṣe ti mother-in-law mi àti ọkọ mi, ṣòro bóyá wà nínú ilé mi ni. It's not your fault. Wo, I better kò respect ara ẹ torí gbogbo òṣì tó ń ṣe ó ti sú mi.
Ah, àǹtí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú. Ẹ wo, mi ò mọ̀ mọ̀.
O gbọ́mọ̀ fi ṣíbí tó ń jẹ owó ti bọ́nú ọbẹ̀. But ọbẹ̀ o.
Kí ló dé?
Ah. Nulẹ̀. Darling.
Májèlé ìfẹ́, ìwọ ìfẹ́, májèlé ìfẹ́, ìwọ tó korò.
Darling.
Baby, o ṣe tán?
Orí ẹni
Oh, good.
Màmí ṣẹ́gun.
Yeah, mo ti miss ẹ already.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi make sure pé ọmọ mi Mọ́láyọ̀ ó lóògùn kọ́ ẹ o. Mo fẹ́ kó complete dose ẹ o.
All right. Ṣé bọ́dọ̀ mọ́mì ló ń lọ? Ah, mọ́mì àtọ́jú ẹ̀.
Okay.
Oya, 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 ṣé wọ́n ti gbé báàgì lọ sálẹ̀?
Bí n pé ti wá gbé.
Oya, oya, ṣe kó bá mi sálẹ̀.
Ee ee, ọ̀gbẹ́ni mi wá, ọ̀gbẹ́ni mi wá, ọ̀gbẹ́ni mi wá, kí ló dé? Ṣé ẹ̀yin ti gbọ́ bí tí ọba kan ò ti kú tó ti fọba mi jẹ̀dí?
Ẹ jọ̀ọ́ o, kí lẹ rí tẹ́ fi béèrè ìbéèrè yẹn?
Torí pé mi ò rántí ìgbà tí mo sọ fọ́gà pé mo nílò assistant mi. Àyẹ̀dẹ̀ ó dẹ̀ kẹ́ ẹ ní sùúrù náà kí wọ́n kọ́ ọ́fíìsì tí yín kó tó di pé ẹ máa sọ pé ẹ máa gbàṣẹ lọ́wọ́ mi. Àbúrò ti gbọ́ bí tí ògùn ò ti sílé tẹ́lẹ̀ kí Ṣàngó wá jọba lé arọ́ ni.
Ẹ ní sùúrù, Mr. Driver. Ṣé lórí ọ̀rọ̀ yá bí mi rẹ ti
Ọ̀rọ̀ yìí gangan ni, àbí mọ́tò tí mo ti fọ̀ tí mo ti nù tẹ́tẹ̀lẹ̀ ó fẹ́ gbàjẹ́ lẹ́nu mi ni. Ah, Ṣé òun rántí pé Ayọ̀ wà nílé, ìyá ẹ̀ náà wà nílé, gbogbo wọn pátá náà retí àbọ̀. Ayọ̀ náà ìyá mi kí ni mo fẹ́ fi bọ́ wọn, kí ni mo fẹ́ fi bọ́ wọn nígbà tó bá tún gbélé lọ́wọ́ mi?
Ìyá ò fẹ́ jọ.
Ẹ àìṣe ló ń bá káàkiri jọ, àìsàfíìsì ní bá mú kíní kò ṣe kíní jọ.
Ẹ máa wọ́n àìṣá.
Ṣe kíní. Ah, ọmọ bẹ́ẹ̀ ló lọ sáláwúsá kó lọ wá iṣẹ́.
Àǹtí, ẹ rà wọ́n. Ẹ má wọ̀rẹ́, ẹ má yín.
Mọ́tò tí mo ti nù.
Ẹ ṣí boot. Ẹ ṣí búùtù. Ah. Ẹ má wọ̀rẹ́. No, ẹ má wọ̀rí. Ah, ṣe ní báyìí. Ẹ fi ilẹ̀ sẹ́. Máa gbé.
Okay, ẹ tọ́jú ilé o.
Thank you.
Okay, darling, I'll miss you.
No, baby, I'll miss you. Take care of yourself.
Sweetie, Ọmọláyọ̀, má ṣèjọ̀gbọ̀n lọ́dọ̀ grandma o.
Yeah.
Májèlé ìfẹ́, ìwọ ìfẹ́.
Bye bye.
Say bye bye to mommy.
Májèlé ìfẹ́, ìwọ tó korò ní. Orí ẹni máa máa gbà bọ̀dẹ̀. Kàlá mi má di ìwọ fún mi jẹ.
That's terrible. Spoon tó fi ń jẹun, ó tún ti bọnu pot ọbẹ̀. That's crazy.
Oh, imagine such a thing. Nǹkan tó ṣe nìyẹn o.
Ẹ wò, ẹ̀yin ẹ má bínú tí ẹ̀yin ni màá bẹ̀, ẹ má bínú, ṣe gbọ́.
Ẹ wo, mo ò lè wait kó kúrò nílé yẹn. Ọkọ mi, I'm sure á fún lówó kó fi gbálé.
Ẹ wò, ó ríṣẹ́ o, kò ríṣẹ́ o, ó máa lọ ni. You just have to go.
Nǹkan tó bá fẹ́ wọ́n á ṣe fún, but I just don't want him in the house.
Màá dẹ̀ make sure pé kẹ́ tó ti ibi tẹ́ ẹ lọ dé ẹ̀ ní bánulé yẹn. I promise you.
I can't see ẹ ṣe. Down.
Ó dàbọ̀, ẹ take care. Ẹ kẹ́ ní safe trip.
Ṣé kò fún ẹ̀gbọ́n ẹ̀ ní wàhálà o? Torí mo mọrú ọmọ tí mo bí o. Èmi fún ara mi báyìí, àdúrà ni mo fi ń bá a lò débi pé ọ̀rọ̀ ẹ̀ ti sú bàbẹ́.
Ọ̀rẹ́ mi, mú ìwádìí tí wàá change o. Ọ̀rọ̀ ẹ̀ ò dẹ̀ ní sú bàbá ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ wo gbogbo àmú tí à ń mu sìgá, gbogbo ẹ̀ ló ti stop. Kódà kò ní pẹ́ ríṣẹ́ lágbára Ọlọ́run.
Ẹ̀ẹ́n, mú ìwà òmùtí mọ́.
Gbogbo ẹ̀ lẹ́gbọ́n ẹ̀ ti gbà lọ́wọ́ ẹ̀ pátápátá.
Olúwa mo dúpẹ́ o, Olúwa mà ṣe o.
Bẹ́ẹ̀ ni.
Dẹ̀ wá wò ó. Nígbà tó sọ ipò ìṣàfẹ́ kó wá sọ́dọ̀ Àkífẹ́ mi, pé kó ṣàwá sọ́dọ̀ ẹ̀, mi fi taratara fara mọ́. Nítorí mo mọrú ọmọ tí mo ní, a ní ọkọ lára, a ní ìyàwó pàápàá lára.
Ṣé mi ló tún fẹ́ máa pìtàn mú ìwà fún ni? Mo mọ̀ dáadáa ìdí tí mo ṣe ní kó wá sọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn.
Ìyá.
Bẹ́ẹ̀ ni.
Mama, good afternoon. Ẹ káàsán ma.
Ìpìlẹ̀ ọkọ mi, lẹ́kúnjọ́ mẹ́ta, akọ ẹ̀ ń kọ́,
Ẹ káàsán ma. Yes ma. A dúpẹ́ ma. Yes ma.
ọmọ mi náà ń kọ́ ń bẹ̀.
Wọ́n wà lálàáfíà.
Ọkọ mi,
Dádì náà ńkọ́?
Ọwà.
Mọ́mí, ẹ̀yin ni mo wá rí o.
ṣé kò sí?
Ẹ jẹ́ n rí yín.
Díẹ̀,
Wà wá, ṣé kò sí nǹkan kan o?
Kò sí.
ọ̀rẹ́ mi wò, á jókòó tì wọ́n.
Lọ rí i.
Ẹ kú àpèjẹ àpèmú o. Bẹ́ẹ̀ tí ẹ rí Olúmúyìwá.
Ẹ kí ló dé?
Ayé ni wọn lẹ̀ ń jẹ́ kú. Ọmọbìnrin kan ní béèrè rẹ̀.
Kí ló porúkọ rẹ̀?
Ó lóun Susi. Ọmọbìnrin ọ̀hún pọ́n látòkè délẹ̀. Kò lára rárá. Ṣùgbọ́n wá ní ọjọ́
Hey, shut up! Wọ́n ní Susan béèrè mi. Ó sọ fún pé kó wọlé.
kí ni kó wọlé.
Get out, get out, ní kó wọlé.
Hi, sweetheart mi. What's up? Lucia na baby. Hmm? Ọlọ́run mú mi ìṣẹ́ gan.
O miss ta ni?
Ìwọ ni. Kí ló ṣe ẹ́ náà? Mo mọ̀ pé mo love ẹ.
Oh, Susie, ṣé o realize pé o hurt me gan ṣá?
Baby, má worry. Life náà nìyẹn. Pains àti gains náà ni. Hmm? Mo ti miss baby náà.
Gan àrí.
Mm. Hmm? I love my baby. That's my baby. I will treat my baby right. Hold my baby tight. Hmm? Ṣé o mọ̀ pé love tí mo ní fẹ́ bí Jackie Chan pṣọ́n?
Oh, ah. Ìyẹn náà dùn.
Mo ṣáà kúrò nípa mi ìwà this time.
Ẹ yé sọ̀rọ̀ báyìí. Ẹ̀yẹ́ Ṣé o mọ̀ pé èkúrọ́ lálábàákú ẹ̀wà èmi àti Múyìwá ni? I love this guy like mad. As in like mad.
I love you too.
Especially this thing.
Bravo! Èkùrọ́ lalábàákú ẹ̀wà. Good. This calls for celebration then. Múyìwá, mo feel pé kí gbogbo wa kúkú gbéra wá sí ká kúkú bọ́ sí town, kémi náà pé Rose kó join wa, káyé yìí máa lọ láti bẹ̀ lọ, àbí kí ló feel?
Lọ́wọ́ mú fùgà. Ẹ má ṣe máa lọ bọ̀, ẹ ṣe jẹ́ ká kọ́ háì ní.
Ah, ṣe lálejò wa.
Oh God.
Ah, good evening, sir. Good evening, sir. Orúkọ mi is Susan. Cousin Múyìwá ni mí. Ẹ káàbọ̀, sir.
Ẹ̀gbọ́n, mi ì mọ nǹkan tẹ́ ń sọ.
Imagine irú nonsense wo lélẹ́yìn torí Ọlọ́run. Ní ilé mi. Wọn náà ta ló gúnyán fún ẹ tó ní ìtọ́bẹ̀ ọ̀lẹ́? Ẹ ṣé wọ́n sọ ẹran mẹ́ran kí kọ́kọ́ kópa ni? Ó wá láyà láyà, ó gbé òmìnir wá sínú ilé mi. Ṣé o gbà pé gbígbé pọ̀ èmi àti ẹni ò fi gbà kan fara mọ́? But mi ní choice. Ọlá pé mọ́mí ẹ̀ ló ní o wá gbé pẹ̀lú mi. Wo, jẹ́ kí ni jẹ́ first and last tó máa gbé obìnrin wá sínú ilé yìí. First and last. Àìjẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n, ẹ má bínú. Mi ò gbóbìnrin wá sínú ilé. Cousin mi lọmọ tẹ rí mi pẹ̀lú. Ṣé rí tẹ bá wo complexion tiẹ̀ pẹ̀lú ti mọ́mì, ẹ rí pé wọ́n jọra. Bí dà pé dádì ni mo jọ ló jẹ́ kí èmi dúdú.
Bẹ́ẹ̀ sọ, abirùn bíi tiẹ̀ ló pè mí ni. Mi ò mọ iye ọmọ tí mọ́mì bímọ, mi ò mọ iye cousin tẹ́ni mọ́. Mọ́mì tó tọ́ mi dàgbà. Ha! Ẹjọ́ ẹ̀kọ́ wo kí tó padà délé yìí, mi gbọ́dọ̀ bá ọmọ ẹ nínú ilé yìí.
Hey, sister mi, aṣọ eléyìí fine. Ah, this is lovely. Ẹ wo eléyìí lèmi àtàwọn ọ̀rẹ́ mi máa mú un. Eléyìí la máa mú. Ẹ èwo ni mọ́mí àtàwọn ọ̀rẹ́ wọn fẹ́ mú náà?
Ó mi ò mọ̀ jàre.
Sister mi, kí ló ṣe yín tẹ wà mọ́dì? Ah, nǹkan ayọ̀ yín la fẹ́ ṣe, ó yẹ kí inú yín máa dùn ni. Nǹkan ayọ̀ yín ló dé báyìí. Àbí ọ̀rọ̀ mọ́mí lẹ̀ ń rò ni?
Bídèmí, Bídèmí, ọ̀rọ̀ mọ́ mi ti sú mi. Ọkàn fàparí iṣu mi everyday. Everyday ni mọ́ mi jẹ́ kí n máa rántí pé mi ò ṣọmọdé mọ́. Ìwọ náà wo list burúkú tí mọ́ mi fún ọkọ mi. Níbo náà ti fẹ́ kó rí gbogbo àwọn nǹkan tó kọ sínú kíní ẹ̀? Bó ló ti fẹ́ kó ríra? Ṣé o tún fẹ́ kí lè túbọ̀ ọmọ mi lọ́wọ́ kó tún di pé màá tún ṣe máa wọkọ̀ mi káàkiri? Tàbádẹ́ máa wí tàláìwé sí mọ́mí àní mo lọ mú ọmọ ta ni wá fún mi. Dandandandan, wọ́n ṣàfẹ́ ká fẹ́ mílíọ̀nìyà. Ṣé kí n gbé signboard síwájú orí mi báyìí kí ni mo wá ọmọ ta ní káàkiri àdúgbò? Look at how old I am. Ṣé yẹn gan wà frustrating?
Ẹ wo sister mi, ó yẹ kẹ́yìn náà ti mọ̀ ọ̀rọ̀ àyà yín. Ṣọ́ mi yé yín, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ wọn máa get to you. Ẹ̀yin náà máa play along ni. And as for the millionaire, ẹ wo Ọlọ́run ló ń pín o. Tí wọ́n bá sọ wípé nǹkan tó wẹ́ òtún òun fẹ́ fi gàngàn fà, Ọlọ́run máa kó olúwa ẹ̀ kàndé nínú iyọ̀. Ṣọ́ mi yé yín. Ṣé ibi tí èmi wà yìí kò ṣe mímọ̀ ṣe mi, Ọlọ́run ló fún mi. Ṣọ́ mi ti yé yín, mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ wípé God knows best. Ẹ má jẹ́ kọ́rọ̀ wọn bọ́dà yín rárá.
Ẹ káàárọ̀ sá. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Ṣé wàá okay?
Báwo ni?
Fine, sir. Fine, John dàtí. Ah, tètè gbàgbé pé John gan tètè. Ẹ pẹ̀lẹ́ sá. Ṣé ṣáà yẹn jẹ oúnjẹ yín? Ẹ pẹ̀lẹ́. It's alright. Ẹ pẹ̀lẹ́. All right, sir. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ sá. Ẹ pẹ̀lẹ́ sá.
Àpàràpà ó fi tán bẹ́ẹ̀nu jẹ́. Ejò fọ̀rọ̀ inú ṣe jàǹbá. Ọlọ́dẹ orí kò jẹ́ ká mọ̀ gbà ẹ̀rín. Àjẹlẹ́yìn oyè.
Suzy! Suzy! Oh. Oh. Jẹ́ lè kí n máa fọwọ́ pa ẹ́ lára.
Baby.
Baby, ó ti dùn ẹ́. Oh. Oh.
But we're not bad. Trust me.
Oh, really? Thank you. Wà náà sọ fún mi. Níbo ló wà látijọ́ yìí?
Mo wá ń lù wá.
Oh. Ah. Ah, ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀. Wà láti jókòó dè mí. Wà á dúró dè mí, mò ń padà bọ̀. Straight down, mò ń padà bọ̀ nísinsìnyí. Hmm?
Èmi tẹ̀ ń feel bóyá kí n máa lọ lé kí n dẹ̀ padà wá weekend.
No, no.
John, mo rè mọ̀lérè kó.
Ajáwé wo roṣọ. Ṣé ọ̀rọ̀ ọ̀gá àti wèrè tí mi wá gbé wálé ló fẹ́ sọ, àbí?
Bẹ́ẹ̀ ni o. Ah, hey, tí madam bá fi gbọ́.
Kí ni tiẹ̀? Ṣé o fẹ́ lọ sọ fún màdàmú? Àbó mọ̀ pé ọ̀gá ti yọ̀fẹ̀? Ọ̀ ibẹ̀ ni kò jókòó sí.
Àbájọ tí wọ́n fi ń gbọ̀n bí ewé jóbélé.
Kò tí ì rí nǹkan kan.
Wo tó bá rí òṣì tó ń ṣe bẹ́ẹ̀ yẹn.
Àní wọ́n sì farabalẹ̀ wá rí nǹkan. Ẹ gbọ́, ẹran tó gbé Suzy wálé fúnra ẹ̀ gangan ńkọ́?
Ṣé mú ìwà? Àbùnú ò máa sún ní lánàá.
Bọ̀bọ́ yìí máa sunkún tó bá dé o.
Àsùn. Olórí burúkú somebody.
Tani tani.
Kí ló máa ń ṣe ẹ́ tó máa ń pẹ́ kó tó sílẹ̀kùn?
Ah ah, Olúmúyìwá ọ̀rẹ́ mi.
Suzy!
Ẹ̀gbọ́n.
Ta lẹ̀gbọ́n ẹ? Àbò orí ẹ̀ ti ń yí, wọ́n máa bírun yìí.
But ẹ mọ̀ pé girlfriend mi ni girl yìí náà.
Shut up! Are you mad? Are you sick? Tani girlfriend ẹ? Are you crazy? Ṣé mo ti meet ẹ rí ni? Do I know you?
Wo wọlé lọ nísìn tó kéré jù nú ẹrù ẹ kó dì í kó jáde kúrò nínú ilé yìí báyìí báyìí báyìí. Bílíra.
Olúwa mi o.
Ìwọ́dà wo mi ò gbọ́dọ̀ dé bá mú ìwà nínú ilé yìí. Bí n bá dé bá nínú ilé yìí. Ìwọ gan mọ̀.
Baby, mo fi pé kò need kó wọlé láti kẹrẹ, wọ́n kàn lè bá kó jáde.
Wá wọlé nísìn kó bá kó ẹrù ẹ jáde.
Àwọn àtàwọn John.
Òun àtàwọn John dà pé wọ́n kó bẹ.
Don't stress yourself, okay?
Ojú bá ti pẹ́ tó ń wá nǹkan. Àárí
Olórí burúkú yẹn dà? Ọmọ òṣì yẹn dà? Olórí burúkú ọmọ òṣì yẹn dà?
Inú ọgbà láyé ọgbà ẹ má fi ṣera yín
Akínfẹ́ dà? Akínfẹ́!
Màmá ọ̀gẹ́ni ọ̀dẹ̀kọ́ ma, kí ló dé tẹ̀ ń pariwo báyìí?
Èmi ń pariwo? Ẹgbẹ́rì ọmọ tí mú ìwà mú wá sílé yẹn dànù. Ah! Nnamdi, ìjọ wo ni gbogbo ẹ̀ dé sí ẹ lára báyìí ná? Ìwọ gba girlfriend àbúrò ẹ, o tún lé ọmọ lọ́mọ síta.
Àbúrò nìyẹn. Mi ì nábúrò kankan bí báyìí, àwọn àbúrò mi obìnrin ní gbogbo wọn. Ẹ má sọ̀rọ̀ bí ẹ fún mi jọ.
Ṣé wèrè yìí náà rèé?
Mummy, kí ló tí ẹ̀ ń pè mí ní ẹgbẹ́ rẹ̀? Àti pé mummy ga fún yín o. Ṣé nǹkan tó yẹ kẹ́ fi welcome new wife fún yín? Ẹ wá hug mi.
Kò dẹ̀ ní da fún ẹ fọ́rọ̀ tó sọ yẹn. A ní kò ní yẹ fọ́rọ̀ tó sọ yẹn. Ọmọ adélégé máa ń gé mọ́ wọn. Ọgídí wa ni. Ẹ mà gbà mí kẹ́ ẹ. Ta ni yọkọ ẹ? Ta ló fẹ́ fẹ́? Wò ó, tó bá fẹ́ràn rẹ, kó kó sí ẹ kúrò nílé ọmọ mi. Tẹ́tí ẹ bá di, sójú ẹ náà fọ́ ni. Ìwọ ò rí ìyàwó ọmọ mi bẹ̀yẹn ni. O rí pé ó ti fẹ́yàwó ni. Wò ó, jẹ́ n sọ fún ẹ, kí n tó padà dé bíbáyìí, kó o ti kó sí ẹ kúrò nílé, if not, ilẹ̀ agàjù ẹ lọ.
Ẹ jọ̀ọ́ mummy, ẹ dákẹ́ mà. Ìyọkọ mi, kí ló dé ń ṣe báyìí?
Nnamdi.
Èmi ní kẹ́ bá sọ̀rọ̀, ẹ má worry. Mi like ẹ o. Ẹ mummy, mi like ẹ. Ẹ wò ṣeré lè. Òun lè jẹ́ dìdìrín o. Kó jẹ́ mú un, kó jẹ́ afọ́fúngbé mu. Àmọ́ èmi, mummy èmi, ẹ má bí mi try ẹ o. Ẹ dúró náà tàlẹ́ halẹ̀ mọ́. Ṣé fẹ́ gbọ́? Èmi Susanna ọmọlẹ́pọ̀ oníyàá méjì. Ẹ wò, ṣé wíbi tí wọ́n bá ní kí gbégbé tèmi má gbé. Ibẹ̀ ló ń gbé o.
Kí ló ní wáyà?
Ọkọ mi.
Hey!
Ọkọ mi.
Alụ eme.
Ọkọ mi.
Nna m.
Ọkọ mi.
Ọ gwara m ka ọ na-agba.
Ṣé o gbọ́ nǹkan tí Yorùbá sọ ni? Wọ́n ní ọmọ tó bá mọ̀yẹ́ lójú òṣì ló máa tápa. Ṣé o fẹ́ kó ṣì ta wá pa ni?
Ah, no.
Eh?
Rárá.
Maybe me like her. You don't do that.
Hey!
Ìyá ọkọ mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú. Gbogbo nǹkan tí ọkọ mi bá ti ṣe kàn ṣáà wò pé èmi ni mo ṣe kẹ́ fi já mi. Ṣé àwọn ọmọdé ò ní mẹ́kọ̀ọ́ jẹ kó má rà lọ́wọ́.
Anya afọ alụ.
Ṣé ti wẹ́ má bínú mà. Do that again. I don't like that. John!
Nnamdi.
Mummy, ah, a ní ẹ dákẹ́ sí ẹ jọ̀ọ́. Ẹ mọ̀ because of your BP, hypertension, kò sówó dé level yẹn o. Mi ò lè sign check o. Ṣẹ́gbẹ́ jọ̀ọ́, just calm down. John!
Ma?
Mi ò ń pèèyàn lẹ́ẹ̀mejì o. Nǹkan tó máa máa jẹ, tí ọkọ máa máa jẹ kó bá wọn ṣe fún wọn. O mọ̀ pé tó ń dẹ̀ ti dé ń sin a máa ní problem. Mo mọ̀ pé gbogbo tí wọn ò ju fùfú fùfú lọ àtọbẹ̀ pa nǹkan kan. So just attend to it.
Hey.
I'll meet you in the room. Okay. I'll join you. Okay. So attend to wọn. Tẹ́ bá need anything, ẹ lè send text. Abẹ́ lè ping, ẹ lè ping. Ẹ kàn send text ṣe wọ́n.
Hey! Wambi, kí ló dé? Ibo ló ti rí? Ibo ló ti wá? Ó lè ń tẹ́wọ́. Ah! Alụ eme m. Hey! Alụ eme.
Ìyá wa, ifá tá a dá fún yìí là ń pè ní ọ̀sẹ̀ oníwọ̀. Ọ̀sẹ̀ lọ́tún, ọ̀wọ́nrín lọ́wọ́ òsì. Òun ló jẹ́ àmọ̀ gedegbe pé ọmọ yín tẹ́ ẹ torí rẹ̀ wá dá. Ìyàwó ẹ ti fún wọ́n jẹ́ o. Májèlé ìfẹ́ ṣàgbàdíwèrè. Àfi bí ó ṣe máa ṣe kànkan, yóò kàn máa ṣe kànkan lọ ni.
Ah!
Tí
Ayé mi bàbá, èmi náà sọ bẹ́ẹ̀. Ah! Tẹ bá rí bọ́mọ mi ṣe ń wò sùn, tẹ bá wá rí bó ṣe ń bá mi sọ̀rọ̀ anyhow bàbá. Ah! Bàbá ẹ má wò mí ràn báyìí. Bàbá ẹ gbà mí, ẹ ra mi, ẹ gbà mí kalẹ̀ bàbá.
ọ̀dà ìyá wa, ọ̀rọ̀ ní báni láyé ká lọ sọ́run lè kọ́gbọ́n. Adé afẹ́dí ọ̀mọ̀nà tí sàbúrò lẹ́yìn onípo ètùtù láàṣì.
Ẹ wo bàbá, ẹ fẹ́ tutù lẹ̀. Ah, ọ̀rọ̀ yìí ti di ọ̀rọ̀ rọ́ṣirọ́ṣi o. Ah, ẹ wo, ẹ ní nǹkan kan lé tí ẹ lè fún mi tí máa fi sẹ́nu, tí máa fi bọ́mọ mi sọ̀rọ̀, tí máa pè ní Nnamdi, kó dẹ̀ gbọ́rọ̀ sí mi lẹ́nu bàbá. Ẹ wo, ètùtù á máa pẹ́ o. Ah, ẹ wo.
Má yẹ ẹnu ìfòyín ẹ̀yìn á máa fi ẹnu báyìí ni. Bẹ́ẹ̀ ni, má yẹ bẹ́ẹ̀ ni, Ṣàngó àgbọ́dọ̀ kọ òun orógbò.
Ah! Who the hell are you? Ta ni wèrè yìí? Eh?
Ah. Who the hell are you?
And who the hell are you too?
Mo dáràn. Ta ni ẹ́? Ibo ló ti wá? Dábìlì o!
Shut up! Shut up! Jọ̀nà, nínú gbogbo stupid questions tó ń bi mí, èwo ló fẹ́ kí n kọ́kọ́ down? Okay. Anyway, mo fẹ́ kó máa bi mí one after the other. So, right on. Come on, baby. Right on. Mo ń gbọ́ ẹ.
Dreaming. Ṣé mo lálàá ni?
Bímpé! John! Bímpé! John!
Welcome, ma.
Jọ, ta ni wèrè yìí? Ta ni idiot yìí?
Ẹ ẹ ọ ọ ọ
Shut up! Are you a fool? Padà sẹ́nu iṣẹ́ jọ. Ah, John!
Who the hell is this woman?
John! Go back to the kitchen, idiot! Come here! Ta ni wèrè yìí tó hàn bí ẹ̀?
Ọ̀gá náà làwọn náà.
Shut up! Six. Now listen. I'm the latest man.
Oh. Hello, baby mi.
Hello?
Hello?
Yeah, mo ti dé surprise, yes.
Jọ, ta ni idiot?
Dirty looking scruffy girl. Ó pupa, ó look.
How dare you call me dirty? Oh, fight on me! So fight on me! Look at yourself. Can you fight? Can you fight? Yee! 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 Yeah! If I stand up, John, bá mi fà, bá mi fà.
Ilẹ̀ mi má bá mi fà.
Fà, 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 bá mi fà náà kí tẹ̀sẹ̀ bẹ̀rẹ̀. Bá mi fà dáadáa. Bá mi fà ṣe John fà fà lẹ́yìn. Mi lè mí dáadáa mọ́. Ọkọ.
Àwàràpá ó fi tọ́ bẹ́ẹ̀nu jẹ́. Ejò fọ̀rọ̀ inú ṣe jàǹbá. Ọlọ́dẹ orí kò jẹ́ ká mọ̀ gbà ẹ̀.
Mo ní kó kúrò wájú mi. Kúrò wájú mi.
Ọlọ́run, kí ni mo ṣe láti gbogbo eléyìí?
Kúrò wájú mi.
Ọlọ́run.
Go shut up! Alábòsí òṣì. Pẹ̀lẹ́kún òṣì tó ń sún kiri. Ìwọ fẹ́ máa compare rẹ pẹ̀lú mi. Old cargo ní ẹ̀ náà, ó ti bímọ, mi ò ti bímọ. Ṣó fine tó mi ni? Ṣó fine tó mi? Please, can you just let me kill her? Ah, yé tí bá lọ ẹ, yé gbọ́, yé mo kú. Má jẹ́ kó wá, má nà ẹ́ lónìí. Oh God, I've been beaten. Oh, I can't just.
Kí ló dé?
Oh my God, God.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Oh.
Ó ti tó, ti tó, ti má ké mọ́, má ké mọ́, má ké mọ́.
Akínfẹ́! He's my best, my house, everything.
Akínfẹ́!
Má ké mọ́, má ké mọ́, má ké mọ́.
Akínfẹ́!
Gbogbo Mojí, wà ní sùúrù níjọ, wà ní sùúrù, a máa fi sùúrù ṣe.
Ah, ayé mi. Má pariwo mọ́ because
It's okay.
Kí ni mo ṣe fún ẹ?
Akin, ẹ̀wọ̀n mi rọ̀. Akin, Akin, kí ni mo ṣe? Kí ni?
Ah!
Ah, no, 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 no.
Don't worry. I don't want to beat you. I don't want to do anything, but you keep stressing me. No, take, you can have it.
O lọ́bì kankan o. Olórí búkú yìí ló máa kó òun lè fún. Wọ́n dúró báyìí.
Baby, are you sure you're fine with the Yé, Jésù! Yé! Kí ló dé? Igi lẹ fi gbá mi ni. Ah ah.
Ẹ ti kọ́ ṣọ̀tá ẹni ọlọ́sí méjì ẹ ti gbà.
Ẹ̀gbọ́n, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Kò yé mi o. Èmi náà dé bá gbogbo wàhálà yìí ni o.
Wàhálà wo? Kí ló ṣẹlẹ̀ mọ́mì? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀gbọ́n mi dà?
Dókítà ò tí ì sọ nǹkan fún wa. Wọ́n ṣubú lulẹ̀ ni.
Ó sọ mi o.
Ó ṣe kí ni? Dókítà, kí ló wá sọ?
Àti ìlú dókítà.
Bóun ló ṣe lẹ́bù tí mo gbé fún ọ?
Ẹyin bẹ́ẹ̀ ṣe ní kí n lò náà ni mo ṣe lò.
Sí tó ń sọ yìí, wá wò ó, ilé kú ni ẹ ti jẹ́wọ́ àrùn ọ̀yà jẹ́wọ́ fún mi, ẹ mélòó gan ló ló egbògi fún.
Ẹ bàbá mi lè parọ́ fún yín náà. Ẹ̀ẹ̀mejì ni mo lò, àmọ́ bàbá kò ń ṣe fault mi. Nígbà tí wàhálà yìí pọ̀, ìyá ẹ̀ wá, ó ń bá mi fà wàhálà, ìyàwó ẹ̀ náà dé. Mi ò dẹ̀ fẹ́ kí Akin fẹ́ change sí mi, torí ẹ̀ náà mo ṣe lọ mú ẹbu yẹn, mo kàn top díẹ̀ sínú juice fún un. Ẹ̀rù ló dé ń bà mí.
Ẹ̀rù kí ni bọ̀? Ọ̀fadóòsì lọ lò fún un. N tẹ́ bọ́ pè lọ́fadóòsì lọ lò fún un. Ìwọ lọ bá yí ọmọkùnrin jẹ́. Ńgbà tí mo ní o lo nǹkan fún yàn lẹ́ẹ̀kan, ọ̀wá ń lò fún, ọ̀ ń lò fún, ọ̀ ń lò fún, ọ̀wá ní kinní kan ṣẹlẹ̀. Ìwọ lọ bá yé rẹ̀ jẹ́ o, ọmọ tí mo lè sọ sí o.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn. Ká gbà pé mi ti ṣe mistake, kò yé yín. Ọmọdé ò dẹ̀ lè mẹ́kọ́ jẹ kó má ṣe kíni kó má ra lọ́wọ́. Ẹ̀yin solution gangan lèmi bá wá báyìí.
Ẹni tó lè jẹ́ kójú rẹ̀ ọ̀ká, òun ni pé tó bá jẹ èèwọ̀ tẹ́lẹ̀dá rẹ̀ ọ̀fẹ́.
Ah, Ọlọ́run, thank God that she on track. Nǹkan tó máa ṣẹlẹ̀, nǹkan tẹ́yìn máa ṣe fún mi ń sìn ni pé ẹ kàn máa bá wọn sọ̀rọ̀. Ẹ̀sẹ̀ ní ìdá tí bá wọn sọ̀rọ̀, ẹ̀yin máa mọ̀ ọ́n. Nǹkan tó kàn máa jẹ́ èèwọ̀ àbẹ́rọ̀ ẹ̀, anything, ẹ kàn sọ fún mi, èmi máa organize bóyá máa jẹ́. Bàbá bọ́ ìlówó ẹ má ẹ̀ka lose ẹ o, big fish ni o.
Ṣúṣì ṣúṣì n ò lè mọ̀. Béèyàn bá wọ gbódù kọ́ tẹfá, kí babaláwo tó tẹfá fún kọ́ dáfá rẹ̀ kán mọ tẹ́lẹ̀dá rẹ̀ fẹ́ àti tẹ́lẹ̀dá rẹ̀ fẹ́, èèyàn ò lè mọ̀ o, wọn ò lè mọ̀ o. Ọkọ rẹ̀ ò déyìn tẹfá débi pé wọn ò mọ èèwọ̀ ntẹ́lẹ̀dá rẹ̀ fẹ́ àti ntẹ́lẹ̀dá rẹ̀ ọ̀fẹ́ o.
Madam, pẹ̀lú gbogbo àyẹ̀wò tí a ṣe fún Mr. Akínfẹ́mi Adéríbigbé, a rí pé kò sí nǹkan kan tó ṣe wọ́n and a fẹ́ discharge wọn kó máa lọlé because I don't know.
Ah, doctor, ẹ lè discharge ẹ. Ọkọ mi ò tí ì sọ̀rọ̀. Ah, ewo anything, I don't know, ẹ ṣáà bá mi wá nǹkan ṣe sí. Ẹ jọ̀ọ́.
Oh, doctor, please. Sherry, the person in question is my only brother. Please, I beg you, just do something, please.
Ah.
Ẹ jẹ́ n sọ tòótọ́ fún yín, tí ẹ bá gbé wọn lẹ́sìn báyìí, bẹ́ẹ̀ ni pé èèyàn pọn mi sápẹ̀rẹ̀ ni, it's just like waste of money. A ti check wọn and it's all right, it's fine. So bá fẹ́ kí wọ́n máa lọlé, it's all right.
Ìyá Akínfẹ́, léré ńlá wo ojúde adé fún gbogbo ọ̀kọ̀ọ̀kan táyé wọn ní kí wọ́n rúbọ ẹbọ àbámọ̀. Gbogbo ọ̀tọ̀ọ̀tọ̀ nkùlú wọn ọ̀rẹ́ bọ àbámọ̀ ṣe. Àbámọ̀ ègbéwájú ẹ̀yìn ọ̀rọ̀ ní wà. Níjọ́ kìíní àná tẹ́ ẹ dá ọ̀sẹ́ lọ́wọ́ ọ̀tún, ọ̀wọ́n ní lọ́wọ́ òsì tí mo ní ọ̀sẹ́ oníwọ̀ ìjà ògòǹgò rèé o. Àfi ká ṣètùtù o, kí nǹkan ó lè tù, kó lè bá o, kó lè lé gbogbo ajogun lọ. Ẹ fárígá, ẹlẹ́ẹ̀ṣètùtù ńgbà náà. Oògùn tí ń bẹ lára ọmọ yín ń lọ ti sọ di jẹnajẹna báyìí o. Ó ti dòdì sí láà o.
Ah, bàbá.
Ètò ọ̀ràn ní ìṣẹ̀ ni pé ká ṣe sùúrù tó pọ̀. Ẹni ó fowó ní láyé kọjọ ọkọ sànà sùúrù sí, bínú bá lè lálejò owó àmọ́ tán. Ẹni ó fọmọ bí láyé kó sànà sùúrù sí, bínú bá lè lálejò ọmọ àmọ́ sá. Ẹni ó fẹ́ tọ́mọ láyé tó fẹ́ jèrè ọmọ kó sànà sùúrù sí, bínú bá lè lálejò ọmọ àmọ́ túká.
Ẹ ló sà.
Hello, Bílédá.
Mọ̀dámọ̀ ẹ̀yin ni.
Ẹ̀yin mi ni.
Ẹ wo arábìnrin Susi tí mú ìwà mú wálé wọn. Ìmọ̀ tí ń kó gbogbo ẹrù yín lọ.
Ẹ́
Kódà ó tún mú àwọn ọkùnrin aláyà ńlá ẹ̀rìmù ẹ̀rìmù báyìí dání.
ọmọ Suzy olórí burúkú yẹn. Dá wọn dúró.
Agbára tèmi ọ̀ka o.
Kí ló dé, kí ló dé?
Ó ní wèrè ọmọ Suzy yẹn wá sínú ilé wa máa kẹ́rù wa, òun kò tún fẹ́ gbé mọ́tò wa.
Ṣé wọ́n kò bọ̀ dání ni? Ẹ bá mi bèrè.
Bí lè daṣọ wọn kò bọ̀ dání ni.
Wọn ò mú nǹkan ìjà lọ́wọ́, wọ́n dá wà ní. Wọ́n dá wà ní.
Ó ló ti ẹ ọmọ màá pè ẹ́ padà. Àǹtí kí ni?
Ẹ fọkànbalẹ̀, ní sùúrù, ẹ̀yẹn máa wò mí. Ẹ rí mi wò bí ìránṣìn.
Hello ma.
Ẹ ìmọ̀ ẹ jọ, báwo ni, báwo ni?
Ẹ kí n má bọ̀ wá gbé yín sí mà.
Rárá, kò ń ṣọ̀rọ̀ ọ̀kadà ni mò ń bẹ̀ sọ́nsìn. Jọ, mo need help ẹ ni. Ṣé junction ló wà? Ah, good. Jọ bá mi kó gbogbo ọ̀kadà tó wà ní junction yín. Kó tó wá lọ sí next junction náà, kó gbogbo ọ̀kadà tó wà ń bẹ̀. Iye tẹ́ bá rí títí náà ẹ pè é, mi mind any iye, any amount máa fún yín. Ẹ bá mi lọ sí ṣọba ṣàmúlẹ̀ ẹ̀gbọ́n mi yẹn. Ẹ lọ síbẹ̀ kí ló bá mi barricade gate yẹn. Ó lè kọ́ wà mẹ́ tó fẹ́ kó ẹrù jáde. Ẹ má jẹ́ k'anybody wọlé, má jẹ́ k'anybody bọ́ síta.
Ilé ẹ̀gbọ́n yín kí n má lọ bẹ́ẹ̀ sísìn.
Ò ṣe jọ, máa fún yín lówó, mi ò mind any amount.
Ok, má rí mà, màá kọ́ àwọn tèmi dé bá a máa yá dé bẹ́ẹ̀ sísìn nísinsìn.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi.
Praise the Lord.
Hallelujah.
Mr. Ọmọládé.
Pastor.
Ẹ jókòó. Ẹ ò ní jẹ̀bi.
Àmín Jésù.
Ẹ jẹ́ ká kún fún àdúrà gidigidi. Nítorí pé àdúrà ní ń gbà, agbára kò kí ń gbà. Ṣe nígbàgbọ́?
Bẹ́ẹ̀ ni, Pastor.
Kò sí ohun tí Ọlọ́run ò lè ṣe. Àbí?
Bẹ́ẹ̀ ni.
Agbára Ọlọ́run, ìyanu á ṣẹlẹ̀.
Àmín Jésù.
Mo mọ̀ pé bí Olúwa ti ń bẹ pẹ̀lú ẹ̀mí rẹ̀, ìyanu á ṣẹlẹ̀. Omi yìí, ẹ gbé fún wọn kẹ́ máa bù sínú omi kó máa mu, kó tún máa fi wẹ̀. Tó bá kù díẹ̀ tó náà bá ti fẹ́ parí, ẹ padà wá bá mi, màá tún ṣe mí fún yín.
Open the gate.
Ẹ mọ̀ jẹ́ mi ò tán yìí. Bẹ́ẹ̀yàn ọjọ́ ọmọ lọ́nà kò lè kọjá ní àwọn ọlọ́kadà ti yíká gbogbo ọ̀nà.
Ọlọ́kadà báwo? Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ya apá bẹ́ẹ̀ yẹn gan.
Ẹ kí wàá ló fẹ́ kún?
Bóyá máa gbé mọ́tò gorí fẹ́ǹsì.
Shut up, jọ. Má ṣí gate ẹ, tó bá fucking ṣí gate ẹ. Are you mad? Are you mad?
Ẹ mọ̀ bínú.
Baby.
Òun bẹ bẹ bẹ.
Move, move.
Wọlé, which level now?
Move, move.
Wọlé, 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 wọlé.
Move.
Ọgbọ́n. Jẹ́ ẹ lè gbé ní, ṣé ẹ lè gbé ní? Ẹ lè gbé ní aṣẹ́wó oṣù.
Wetin be this one now?
Wọlé, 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 wọlé.
Jẹ́
Olùṣe aṣẹ́wó. Ọkọ tálọ́kọ ẹ? Ẹ ọkọ ìjà. Tálọ́kọ olóṣì. Tálọ́kọ wẹ̀rẹ̀. Wọlé. Jọ jọ.
Àwọn ogun ọ̀rọ̀ kò fojú lu ẹ̀. Baby, the love I have
Wọlé.
My love na Jackie Chan.
Wọlé, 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 wọlé. Wetin be wetin? Wetin be wetin?
Akínfẹ́.
Can go. Waka. Can you imagine? Ẹ wo, ẹ wo, ẹ. Can you imagine? Can you imagine? Idiot. Olè, olè, ọ̀fọ̀n. Ẹlẹ́sẹ̀ ti rí. Olòṣì aṣẹ́wó. Ah! Yé! Yé! Ẹrù tọmọ yìí ti kó, ọmọ yìí ti kó gbogbo létọ́. Yé! Chineke wá àwọn oyin oyin. Ẹgbẹ́ ẹrù tọmọdé yìí kó. Ọmọdé yìí ti kó gbogbo létọ́. Ọmọ yìí ti kó létọ́. Hey!
Mo fọwọ́ ara mi ṣe ra mi o. Ah, Chineke Dáríjì mi. Ah.
Ṣojú yín dẹ̀ ti wá já báyìí sí. Ṣó ti já yín lójú? Ẹ mú gbogbo wa, ẹ fẹ́ dominate everybody. Ìyẹn ló yẹ kẹ́ mọ́ ọmọ mú ìwà olórí burúkú ìwà nulẹ̀ yìí. Ó wà lọ gbé ẹlẹ́sẹ̀ tí yóò lọ ṣàṣẹ́wó nínú mi. Ẹ̀wọ̀n ìṣayé bọ̀dá mi. Ẹ̀wọ̀n ìṣayé bọ̀dá mi. Ó ti já yín lójú.
Dáríjì mi. Nàmú. Nàmú sọ̀rọ̀. Dáríjì mi, ẹ jọ̀ọ́.
Mọ́mí, kí lè ṣe mí gan-an? Ṣé bí ti bá ṣe yìí, ẹ ń pè mí, ẹ bá mi wí gẹ́gẹ́ bí ọmọ yìí. Kí lè tẹ̀ fi ṣe eléyìí fún mi? Ah! Ọlọ́run, ibo ni mo fẹ́ fojú sí? Ta ló ọ̀rọ̀ tèmi fún? Àti Bídèmí, kí la máa ṣe tí ọkọ mi ò sọ̀rọ̀? Kí ni solution?
Kò sí solution kókó ju àdúrà lọ. Wọ́n ní àdúrà nìkan la máa gbà tí oògùn burúkú tó wà lára bọ̀dá mi tó máa fi jáde lọ.
Títí fọ́kàn mi lókun jẹ. Màmá, kí ni mo ṣe fún mi? Àti ẹ̀ bá wò mí rọ̀.
Mọ́mí, ṣe rí nǹkan tẹ̀ dálẹ̀? Ojú yìí ti já báyìí sí.
Dáríjì mi, ẹ̀rù ló bà mí. Ẹ̀rù ló bà mí. Ìgbà tí Akínfẹ́ máa máa yin ìyàwó ẹ̀. Mo jí dọ̀kẹ́dẹ́ rí ọ̀rọ̀ mi. Ó máa máa ṣe èmi àtọkọ mi nìkan náà ni. Mo wá rò mí pé ó fẹ́ gba ìfẹ́ tó ń bọ̀ mí ní síbí náà kú ẹ̀ ní.
Màmá!
Ìdí tí mo ṣe ní kí ìdí tí mo ṣe ní kí mú ìwà wa máa di lára ẹ, dáríjì mi.
Mọ́mí, inú ẹ̀gbọ́n nǹkan tẹ̀ sọ jáde. Ẹgbọ́n ọ̀rọ̀ ẹnu yín. Báwo ló ṣe dún létí? Ṣó dùn dáadáa létí yín? Ẹ torí ìfẹ́ àfẹ́jù tẹ ní sọmọ yín, ẹ fẹ́ fi báyé gbogbo wa jẹ́. Ṣé torí pé àwọn ẹbí dádì nìyí là ń gbà tẹ́yìn fẹ́ dádì? Òun lè ṣe fẹ́ tì wá pa. Tẹ fẹ́ fi tì bọ̀dá mi sẹ́nu kú. Tẹ́jẹ́ kọ́ mọ sósì yẹn kó bá yẹ wọn jẹ́ kọjá àdájì báyìí mọ́ mi. Ṣé inú yín dẹ̀ ti dùn báyìí? Ṣé torí pé yìí jìyà lẹ́sẹ̀ rò pàwọn náà máa jìyà lẹ́wà kó wá sábẹ́ bí ọmọ ẹ̀dìyẹ? Ṣé fẹ́ pa wá ni? Sórí títa yìí gbé wá ní Kẹ́hìndé gbé wá ni? Tábà máa wí ta lẹ́yìn sẹ́ni ọmọ ta ni, ọmọ ta ni, ọmọ ta ni? Ẹ ti wá pa títí tẹ ti wá dọ́mọ ọ̀dọ̀ ọmọ ta ni, ọ̀dọ̀ ọmọ ta ni? Òun náà kọ́ ni bọ̀dá mi ti gúnlẹ̀ sí ibà yìí. Ẹ wá wá distracted. Ìyàwó alálùbáríkà tí bọ̀dá mi fẹ́ jẹ́jẹ́ ìjẹ́ ayé ẹ̀ kànjọ ọ̀rọ̀ àṣekùrù kẹ́ tínú wọn dùn lé wọn jẹ́jẹ́. Ẹ mú iná, ẹ ti bọ ìdí wọn, ẹ fi ń ro ìdí wọn, ẹ mú ìwà, ẹ fi ro gbogbo ẹbí, ẹ bá yé wọn jẹ́, ẹ ti bà gbogbo ilé jẹ́ báyìí, ẹ ti bọ̀ ọ̀nà jẹ́, ẹ jókòó kẹ́ máa jẹ ọmọ yín.
Ẹ bá mi fẹ́ Àlàmú. Ẹ̀gbọ́n mi. Ẹ̀mí bá mi o. Mo mọ ara mi.
Rárá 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 rárá, àfinúṣera ẹ̀ pa. Oníwà ń wára jẹ lẹ́yìn mo yóyó abẹ́kùn ara ẹ̀ o. Rárá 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 rárá, àfinúṣera ẹ̀ pa. Oníwà ń wára jẹ lẹ́yìn mo yóyó abẹ́kùn ara ẹ̀ o. Olè ojú kò pé kẹ́ni lọ́rọ̀ tán kó má rànjú o. Ìgbà ayé mi ò kí máa jẹ́júra mi lọ, Ọlọ́run. Rárá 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 rárá, àfinúṣera ẹ̀ pa. Oníwà ń wára jẹ lẹ́yìn mo yóyó abẹ́kùn ara ẹ̀ o. Rárá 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 rárá, àfinúṣera ẹ̀ pa. Oníwà ń wára jẹ lẹ́yìn mo yóyó abẹ́kùn ara ẹ̀ o. Ìyà tó jẹ mí ni wọ́n fi jọ ọ̀rọ̀, ó yẹ kó ṣọ́ra rẹ̀ ṣe. Ẹni Ọlọ́run ti gbèjà tó tún yọkùn.